Ọlọ́run, ìbà ẹ o, adẹ́dá tán, ọ̀gá ògo. Wọn lànà, ẹ̀yin lè ní, ẹ̀yin lè ní ọjọ́ ọ̀la. Ìbà, mo ṣe bá kíbà ṣẹ ìbà, mojúbà kíbà ṣẹ ìbà, ìbà pẹ́tẹ́ ọwọ́, ìbà pẹ́tẹ́ ẹsẹ̀, ìbà àwọn àgbààgbà 24 tí ń bẹ ní ìsálú ayé, apá ńlá tó solé ayé mú mìmì tí mi sánmọ̀ òun ọ̀run, àlèwí lè ṣe nínú sánmọ̀ òun lẹ̀. Ọba alágbára lórí ohun gbogbo, Ọlọ́run tí ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run tó jẹ́ Olódùmarè, Odùmarè Òṣùmàrè, alálẹ̀ nínú ayé, alálẹ̀ lóde ọ̀run, arúgbó ọjọ́ ńlá, ọ̀kan ṣoṣo, ọba irun funfun báláwí lórí, Odùmarè Òṣùmàrè, Ọlọ́run tó ga ju ayé, tó ga ju ọ̀run lọ. Mo gbé yín ga lénìí, Ọlọ́run, mo tẹríba sí ìhà yín. Ọlọ́run, mo gbé yín ga lénìí. Ọlọ́run, mo tún tẹríba sí ìhà yín. Ọlọ́run, mo tún gbé yín ga lénìí, nítorí pé ẹ̀yin lọ́ba tó tó gbéga, ẹ̀yin lọ́ba tó kàǹkà, ọba tó bù àyà, ọba tó gbọgbọ́n, ọba tó gbẹ̀sọ̀, ọba tó gbòye, àríró àlá, ọba bara lára, ọba betí lára kára bí ajere. Mo gbé yín ga, Olódùmarè. Ìjẹ́ mo lọ sórí ètò pẹrẹ oníwákàtí ọ̀wọ̀ yìí. Ọlọ́run máa bá mi lọ. Ọba rán ni bá ní débẹ̀, Olúwa rán mi, Olúwa pẹ̀lú mi lénìí. Kọ́ mi mọ̀ wí, kọ́ mi mọ̀ sọ. Má jẹ́ ń ṣìwé, má jẹ́ ń ṣìsọ. Gbogbo àwọn afetí ẹ̀gàn gbọ́rọ̀ ẹni, Olúwa gbà mí lọ́wọ́ wọn. Ọlọ́run, wọ ni mo sáde o, nítorí pé kò sí nǹkan kan. Àwọn ọ̀tá mi, wọ́n pọ̀ jọjọ bí oyin, wọ́n yí mi káàkiri bí iná ẹ̀gùn. Ṣùgbọ́n lórúkọ rẹ, Ọlọ́run Lódùmarè, jẹ́ kí iná ìléru jẹ́ kó jó wọn pa. Olúwa, mo bẹ̀bẹ̀ níwájú ìtẹ́ rẹ fún gbogbo àwọn olólùfẹ́ Wálé Àlè tó ń fẹ́ mi, tó ń bá mi yes program yìí, tó ń bá mi type, tó ń bá mi love. Jẹ́ káàánú Ọlọ́run kó máa bá wọn gbé o. Gbogbo àwọn silent usher tó ń wò mí, Olúwa, tó jẹ́ wọ́n ń gbọ́rọ̀ lẹ́nu mi sí rere, Olúwa bá mi ṣàánú fún wọn. Jẹ́ kí àánú Ọlọ́run kó dúró gbọngbọn lórí gbogbo wọn. Gbogbo àwọn tó ń bá mi subscribe sórí channel yìí, jẹ́ káàánú Ọlọ́run jẹ́ kó bá wọn gbé o. Má jẹ́ kán rágó, má jẹ́ kán dáṣà, ilẹ̀ má jẹ́ ó lanu mẹ̀jẹ̀ wọn. Àkóbá àdábá má jẹ́ ó jẹ́ títí wọn. Ẹjẹ́ ẹlẹ́jọ́ ọ̀ràn lọ́rọ̀ má fi kàn wọ́n. Olúwa wá ṣàánú fún mi. Mo sáde Ọlọ́run. Ọlọ́run ilẹ̀ Yorùbá, ilẹ̀ ó tù fẹ̀ tí gbogbo wa tá ń pètèpèrò láti gbà fún òmìnira, Olúwa fún wa gbà. Olúwa jẹ́ ó ṣeé ṣe o. Ọlọ́run, gbogbo àwa ọmọ indigenous Yorùbá people, jẹ́ ká bá àánú rẹ pàdé o. Ilẹ̀ wa má jẹ́ ó dilẹ̀ onílẹ̀ o. Gbogbo àwọn ọmọ DRY lápapọ̀ tó ń ṣe tọkàntọkàn, taratara, tó fẹ́ kí òmìnira kó dúró, Olúwa bá mi kún wọn, bá mi ṣàánú fún wọn. Jẹ́ kó ṣe bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ tòdùmarè. Mo kí brọ́dà mi, Professor Ṣọlá ọmọ onífẹ̀mọ̀rẹ́, mo kí ẹ. Bàbá Adéjèjì, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Bàbá Ọmọ́táyọ̀ Àjàyí, mo kí yín. Ìyá wa Ṣálì Deborah, ayé yín o. Ìyá wa ìyá Deborah ọmọ onígẹ̀lẹ́dẹ́ ìbára aláṣọ funfun, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ìyá wa Eléyìn Adénẹ́gàn, mo kí yín. Bẹ́ẹ̀ náà ni mo kí Lọ́rádì, mo kí Alhaji ní Canada, Wálé Adéwálé, bàbá God with us, bàbá Isaiah Agbádé, ìyá wa Chris Cave, Lọ́rádì, my friend, ojú òní tiẹ̀ láéláé o. Á dára fún yín o, á yẹ yín o. Ọ̀nà gbàyàwó ní tòkété ilé o, igbó ṣòro báyìí òun ní tèkìtì ẹ, ọ̀nà wa là fún gbogbo wa o. Á dára fún wa. Ìyá wa ẹni àkọ́kọ́ lórí ètò wa ti tèmi, òun ni ìyá wa Àlàbá Pàárì Ọlọ́bẹ̀dẹ. Á yẹ yín, ìyá mi, kò ní bàjẹ́ o. Ẹ kúrọ̀lẹ́. Aṣọ àṣírí Ọlọ́run èyí tó yẹra wà jọjọ tọ́lọ́run tó fi bo rẹ̀ tẹ́nìkan ò rí díẹ̀, Ọlọ́run á dá aṣọ àṣírí bo gbogbo wa lápapọ̀, àtèmi àtẹ̀yin. Gbogbo ẹni tó bá fi wá rí, Ọlọ́run kó bá fi wọ́n rí. Wọ́n ṣe fi mí rí yẹn, òun gangan ni kọ́lọ́run kó bá mi fi wọ́n rí. Gbogbo ẹni tó bá ṣépè fún mi, Olódùmarè bá mi ṣépè fún wọn gẹ́gẹ́ bọ́n ṣe ṣépè fún mi. Gbogbo ẹni tó bá ti yọ́nú sí mi, Odùmarè Òṣùmàrè bá mi yọ́nú sí wọn. Gbogbo ẹni tó bá lágbára ẹ̀mí òkùnkùn lórí ayé mi, Olúwa jọ̀wọ́ bá mi lo ẹ̀mí òkùnkùn lórí ayé òun náà. Gbogbo ohun tó bá gbà lérò lórí mi, jẹ́ kó ṣẹ pẹ̀lú ẹ̀.
Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run tó ń jẹ́ Olódùmarè Olúwa wa. Àmín. Wọ́n ní ogun ní gírí ọmọ lórí ọmọ òkèjọ́ ní ìrókò àjìbàrà ní dẹ́rù bàgbà. Wọ́n ní ọpẹ́lọpẹ́ ọ̀bàràkà lọ́jọ́ tó ṣọlé àjẹ́ àdúgbò ẹlẹ́ja lẹ́kọ̀ọ́ eléko lẹ́run. Abínúkọ ẹni wọ́n pàmò bìrìkìtì, wọ́n pàmò bìrìkìtì, wọ́n náà yóò bá ṣe mí jẹ́, wọ́n náà yóò dá mi jókòó jù sínú ilé, wọ́n náà yóò gbé mi wọnú ọ̀gbàrá, wọ́n náà yóò ní kí n wọ aṣọ ẹ̀gàn tàbáṣọ ẹ̀gbin. Ọpẹ́lọpẹ́ ọ̀bàràkà tó gba tó bá mi lọ dá wọn jókòó jù sínú ilé. Ìmọ̀túnmọ̀jọ́ ọ̀tá jẹ́ kó fail, má ṣe jẹ́ ó ṣẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Mo kí gbogbo wa lápapọ̀. Èní tí nìlí jẹ́ ọmọ ẹni abẹ́lọ́wẹ̀ ẹ á dára fún gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa, ọ̀nà á là fún yín o. Lẹ́nìí, Wálé Àlè, ọmọ Ọlọ́fin Àgbódèrè, èyí tó jẹ́ lọ́jà tó gbẹ eriwó tó fèjì tọrọ ní èdè ọ̀tà, ọmọ oníkọ̀tún ọ̀tà, ọmọ alẹ́ṣin lọ ìlẹ́lẹ́. Mo tún dé bí mo ṣe ń délé nílé ẹ̀kan sí. Mo kí gbogbo wa. Ètò wa ti tèní, ó dálé lórí pé Fúlàní tẹ̀lé ọ̀rọ̀ àwọn baba ńlá wọn. Àwọn Fúlàní wọ́n ń tẹ̀lé ọ̀rọ̀ baba ńlá wọn, àwọn ọmọ Danfodio. Ẹ̀yin ọmọ Yorùbá ń wòran, àwọn Fúlàní ń tẹ̀lé ọ̀rọ̀ àwọn baba ńlá wọn, pé ọ̀rọ̀ tí baba ńlá wọn ti sọ páwọn máa gbalẹ̀ Yorùbá láti ohun tó jẹ́ Sókótó títí dé tí Olókun Ṣẹ̀yìn Adé. Wọ́n ń ṣiṣẹ́ kárakára, wọ́n ń rìn, wọ́n ń fi ọgbọ́n pẹ̀lú ọpọlọ, wọ́n fi ń jagun, tó jẹ́ pé màjàmàsà ní akíkanjú. Wọ́n ní akíkanjú tó mọ̀jà tí ò mọ̀ sá, wọ́n ní irú wọn máa ń bógun lọ ni. Òun náà fi ń kọlu gbogbo àwọn fíléèjì tó bá kọlu bílẹ̀nì, àwọn jẹ́ kátẹ́gùn fẹ́ síbẹ̀, wọ́n láwọn yẹn dànù. Wọ́n dẹ̀ ti ń ṣe gbogbo ẹ̀ ní mẹ̀tọ́ mẹ̀lọ tó ń plan àwọn sẹ́ríkì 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 emir. Wọ́n ti plant emir sínú Lagos State. Gbogbo sẹ́ríkì wọn, sẹ́ríkì Agége wà, sẹ́ríkì Mushin Ìdí Àràbá wà. Wọ́n ṣe mú gbogbo ẹ̀ tán plant ẹ̀ káàkiri káàkiri sí gbogbo ilẹ̀ Yorùbá nìyẹn. Kàkà kí àwọn ọmọ Yorùbá ká tají, nǹkan ẹyọ kan tá mọ̀, ìjà, asọ̀, ìpayín keke, òun ni wàhálà wa. Ibo la fẹ́ bá eléyìí já? Ẹ̀yin ọmọ òtún fẹ̀, àwọn Fúlàní tẹ̀lé ọ̀rọ̀ bàbá ńlá wọn, ẹ̀yin ọmọ Yorùbá wòran. A ní àjọṣepọ̀ tó kún tó dán mọ́rán yín. Nǹkan ẹyọ kan tá a rí ni pé ọ̀rọ̀ ẹ̀gàn, ọ̀rọ̀ ọ̀jà, fìtínà, òun ìdààmú. Ọ̀rọ̀ yìí jẹ́ ohun tó jẹ́ kàyéfì ńlá fún gbogbo ìran ọmọ òtún Ifẹ̀. Gbogbo wa ni a jọ wà tí gbogbo àti adẹ̀jọ ń wò pé kí ló fẹ́ ṣẹlẹ̀, kí ló fẹ́ ṣẹlẹ̀. Ǹjẹ́ wọ́n lajú ara ẹ̀ jẹ́ o tiẹ̀ fojú ara ẹ̀ sílẹ̀? Àwọn ọ̀dẹ̀dó tó jẹ́ pé tító ló bẹ́ tóbi gbàǹdùgbàǹdù tí ẹ̀rí kan ṣe kan, àfi kẹ́ ẹ máa ṣe gọ̀lúgọ̀lú bí ẹyẹ, bí adìẹ global, aláìníyè nínú aláìní fún ẹ̀yin àbí fúnra dáradà. Ṣé ìran Yorùbá tọ́ sí ẹ̀yin dìrìndìrìn yìí tẹ́ ń bára yín jà, torí pé ẹ̀yin dìndìnrìn lẹ́ ń bára yín jà, tẹ́ ẹ̀ mọ nǹkan tó kàn, bẹ́ẹ̀ ṣe ń faṣọ gbogbo ara yín ya káàkiri? Wọ́n ní lè mọ́mú de gbaladùn, pásítọ̀ de enjoyment. Ẹ̀yin ọmọ ẹ̀yìn èyí tán bá gbọ́n, torí pé ọ̀pọ̀ yín dàbí adìyẹ tán bá gbọ́n àgbàdo sílẹ̀ gbúdúgbúdúgbúdúgbúdúgbúdú, á tún kòtòkòtò, á tún kàtàkàtà. Kò sí tán bá ní kó lọ pààyàn nítorí wọn bá nǹkan bíńbí tán fún un, á ti gbẹ̀mí ẹlẹ́mìí tán, á má padà máa regret ìgbésí ayé rẹ̀. Kò lè dánú rò. Foolish people. Ọ̀dẹ̀. Ìwọ tó ń yàn jẹ, o mọ̀ pọ́n yàn ẹ́ jẹ. Ọ̀dẹ̀ tí wọ́n yàn jẹ.
Òpònú amúmimùràwé tó ń yàn jẹ, tó mọ̀ pọ́n yàn ẹ́ jẹ lóòótọ́ lóòótọ́, tó ò dẹ̀ lè dánú rò. Kàkà kó o fojú sílẹ̀, kó o gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbààgbà, bó o bá tiẹ̀ ní làákàyè tí ò níyè nínú, ṣé kò yẹ pé kó o lè mọ̀ pé ó yẹ pé kí làákàyè kó sọ̀rọ̀ fún ẹ? Ilé ayé tó wá gangan, ayé kí ló wá ńgbà tó o lè dánú rò? Àwọn ọmọ Yorùbá ní orúkọ rere wọn ní ó sàn ju òun wúrà òun fàdákà lọ. Ìjẹ́wọ́ lórúkọ rere? Ìjẹ́wọ́ tiẹ̀ lè dánú rò? Ṣé irú ìwọ náà ló ń pèrè ẹ níran Yorùbá? Ẹ wá náà ọmọ ọlọ́gbọ́n ní ẹ̀ ló ní làákàyè ní tó jẹ́ rándanrandan lọ̀pọ̀ yín ń ṣe káàkiri. Tẹ́ pé bàlàbàlà bí iná òtùpà, bí iná ṣéèdì, èyí tẹ́kọ̀ sápá lórí lẹ́ ń ṣe. Ọ̀pọ̀ yín wọ̀n bá tọ́rọ́ kọ́bọ̀ tẹ́ ẹ fẹ́ jẹ láti lu jìbìtì pé ẹ kó tí mọ̀ pé tẹ́ ẹ bá ti ráwọn aráàlú òyìnbó, tẹ́ ẹ bá ń bá wọn sọ̀rọ̀, tẹ́ ẹ ń kó sí wọn nínú, tẹ́ ẹ ń kó sí wọn nímú, tọ́ bá ti ra data fún yín tàbí tọ́ send 20,000, tọ́ bá ní kẹ́ lọ gbẹ̀mí èèyàn, kò jẹ́ nǹkan kan lójú yín. Ọ̀pọ̀ lágàdàgodo, ọ̀pọ̀ lóògùn, kò sẹ́ni tí ò lè dojú ẹ̀ kọ. Ìwọ́de dìrìn, ìgbésí ayé ẹ̀ máa padà tán gbẹ̀yìn ni. Ó ṣe mí láàánú pé mo máa nǹkan tí mo fẹ́ ṣe ń bí ilé ni ó pọ̀ díẹ̀. Àdàbà ń pògèdè bí pẹ́yẹlé ò gbọ́ ẹyẹlé gbọ́. Wọ́n ní títìrì ló ń tiri, wọ́n ní kì í ṣe pé kò lè jà, orúkọ ló ń sá fún. Mo máa play voice message arákùnrin kan, ṣùgbọ́n mi ò tiẹ̀ mọ̀ bóyá kí n play ẹ̀, bóyá kò yẹ kí n play ẹ̀. Mi ò dẹ̀ bẹ́ẹ̀ wí, mi ò ní response ẹ púpọ̀, ṣùgbọ́n máa response ẹ, màá tún la ọ̀rọ̀ yìí ẹ. Arákùnrin tí mo wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀ yìí, Ọmọlúkà, ìwọ náà ni mo tún fẹ́ sọ̀rọ̀ sílé ẹ̀kan, torí mo ń kìlọ̀ fún ẹ. Mi ò sọ fún ẹ pé ó kan ipá pé kó o gbọ́, mi ò dẹ̀ sọ fún ẹ pé ó kan ipá pé kó o má búya Dúpẹ́ Onítìrí. Gbogbo decision tó o bá ti take decision lápò ara ẹ̀, personal opinion tiẹ̀ ni. Tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ń pè mí ní brother, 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 ó dẹ̀ ń pass insult sí mi lórí program tó ṣe. Ó ń sọ pé mo fọ́jú, ó ń sọ pé wọ́n ń ṣépè fún mi, ó ń sọ pé àwọn tí mo ń bá ṣe wọn ò like mi, wọn ò rí mi wò, mo dẹ̀ ń gbè lẹ́yìn wọn. Fine, orí sọ lóòótọ́ lóòótọ́. Orí sọ. Ṣùgbọ́n kọ́rọ̀ yẹn kó bàa lè yá àwọn èèyàn dáadáa, máa play first ẹ̀ nínú program ẹ tó ṣe lánàá. Màá play ẹ̀ kí gbogbo àwọn èèyàn kẹ́ ẹ lè gbọ́. Ṣé wọn pé mo gbà ẹ́ lámọ̀ràn, ọmọ Lucas? Àmọ̀ràn tí mo gbà ẹ́, sọrí ayé tá a rí yìí, ẹ rọrọ òmìnira tí gbogbo wa tá a ń bẹ Ọlọ́run fún pé kí Ọlọ́run kó gba total freedom fún wa yìí. Ọjọ́ àṣeyọrí èmi pẹ̀lú ẹ̀ gbogbo wa, kọ́lọ́run Olódùmarè kó má jẹ́ ká pàdé elénìní alátakò. Mo rí ẹ gẹ́gẹ́ bí celebrity, o ti ń ṣe fíìmù, o ti ń kọrin, bẹ́ẹ̀ náà ló jẹ́ gbòógì ọ̀kan nínú ìrìn àjò Democratic Republic àbí nínú ìrìn àjò Yorùbá Nation, bó dẹ̀ jẹ́ Oòduà Nation lẹ́tún ń pè é sìn. Mo dẹ̀ mọ̀ pé ìwọ náà ń wá òmìnira lóòótọ́ lóòótọ́, Ọmọlúkà. Ṣùgbọ́n mo gbà ẹ́ lámọ̀ràn, kò kán pá pé kó o gbà opinion ti tèmi sí wọ ni. Ṣùgbọ́n láti wá wá láti tún máa lọ pass insult sí mi pé èmi ń side Ìyá Dúpẹ́ Onítìrí, Ìyá Dúpẹ́ Onítìrí gbé kinní kan, ó gbé kinní kan, ó gbé kinní kan tó lọ fi ṣe program, tó wá ń tó ń lo àwọn ọ̀rọ̀ tí mi ò pass sí ẹ, ó yẹ kó o lè ṣe làákàyè. Ọmọlúkà, wọ ni mo ń bá wí. Ojú ọ̀run tó ẹyẹ fò láì fapá kanra wọn, Ọmọlúkà.
Ó ní life tiẹ̀, ní personal life ẹ tó ń lò. Èmi náà dẹ̀ ní personal life ti tèmi náà tí mo ń lò. Ṣùgbọ́n bí mo ṣe wà yìí, táwọn èèyàn bá gbà mí ní àmọ̀ràn, a lot of people ló ti ṣẹ̀ mí lórí ìrìn àjò yìí tí mo fẹ́ kọlù, táwọn èèyàn máa ní pé kí n fi sílẹ̀, tí màá kàn déédéé dákẹ́, tí màá máa wò, kí ṣe pé bí pé mo gọ̀ tàbí pé mi ò mọ nǹkan tí mo ń sọ. Ó fine, orí àwọn ọ̀rọ̀ kan sọ nínú àwọn ọ̀rọ̀ ẹ tó sọ lóòótọ́ lóòótọ́ tó parọ́. Lóòótọ́ làwa ń pèpè fún àjọṣepọ̀ ọmọ Yorùbá. Ó ní mo ń pèpè fún àjọṣepọ̀ ọmọ Yorùbá. Ó ní fine. Mo dẹ̀ lérò pé àwọn àgbààgbà kan wọ́n ti pè ẹ́, even ẹnìkan tí gbogbo yín mọ̀, tí ẹ ti já tẹ̀ tí ẹ jẹ́pọ̀ ẹ̀, ẹni yẹn náà pè ẹ́ tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kẹ́ fi Ìyá Dúpẹ́ Onítìrí lọ́rùn sílẹ̀, kẹ́ yé bú Ìyá Dúpẹ́ Onítìrí mọ́, kí gbogbo wa kájọ fi ìmọ̀ ṣọ̀kan, kájọ ṣe, ká fi ìmọ̀ ṣọ̀kan, kí àjọṣepọ̀ kó wà láàárín ìran òtùfẹ̀. Ẹni yẹn pè ẹ́, àwọn àgbààgbà obìnrin kan náà wà ńbẹ̀, wọ́n náà dẹ̀ sọ mọ́rọ̀ nínú ohun tó ṣe yẹn. Ṣùgbọ́n láti á pass insult sí mi, ọkọ tún bẹ̀rẹ̀ ní pass insult sí Ìyá Dúpẹ́ Onítìrí. Ọdún náà mi ò lè bẹ́ ẹ wí náà. Nǹkan tí mi ò ṣe lè fi bẹ́ ẹ wí, nítorí pé Yorùbá Èkìtì pẹ̀lú Oǹdó, bẹ́ẹ̀ ṣe máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀, àwọn ará àṣàlẹ̀ ń bí, ọ̀rọ̀ míì tẹ́ ẹ máa sọ, ó máa ń jẹ́ bí insult sáwọn ará wa ní ìsàlẹ̀ ń bí, torí ìlú òkè lẹ́yìn n tó bẹ̀rẹ̀ láti gbogbo èmi ní Ìbàdàn lọ bẹ́ẹ̀ sí gbogbo Ọ̀yọ́ dé gbogbo Ìjẹ̀ṣà, Èkìtì, Ọ̀ṣun, Kòkò, aráàlú òkè la máa ń pè yín. Mo rántí ọmọọṣẹ́ mi kan, Tẹ́sílímì ni. Tó bá ọmọ Ondo State ni, tó bá lo Yorùbá báyìí, màá rẹ́rìn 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 rẹ́rìn. Ńgbà tó kọ́ dé, tó bá lo Yorùbá ẹ̀, mo máa ń kà á kún pé bóyá insult ni. Ṣùgbọ́n gbà tí ayá ni mo ṣe á rí pé kò fi ṣe kà wọ́n ṣe ń sọ̀rọ̀ ní ọ̀dọ̀ wọn lọ́hùn-ún. Lọ́dọ̀ wa ń bí ní ìsàlẹ̀ ń bí, kò sóò kọ́mọ̀ fún ọ, kò sóò wọ́pọ̀ fọ́mọ kọ́mọ pé máa pè yẹ́ ẹ̀ láǹtì, tàbí kó sọ pé ojú ẹ kọ́mọ máa sọ fún màmá tàbí bàbá kó ṣáà lo Yorùbá, àwọn Yorùbá yín lọ́hùn yẹn. Kì í ṣe pé ẹ fi ń ṣèkà. Wọ́n ní ìṣèlú òun, ìṣèlú òun ní ìṣèdálẹ̀ ìlú. Ṣùgbọ́n ó ti darapọ̀, ó ti gbé ní Lagos State, ó ti gbé l'Ékòó rí, wàá ti rí pé láàárín kan àwọn èèyàn ti kọ́ṣùn ẹ̀ tó pọ̀ wọ Ọmọlúkà láti bẹ́ẹ̀ sọ̀rọ̀, láti kìlọ̀ fún ẹ. Ṣùgbọ́n still yet ó náà gbọ́. Continue. Ọba wọn ní ọba tó máa ọba tó ní kápá orí ojú ọ̀run bó ṣe rí yẹn, ó tó ẹyẹ fò láì fara kanra. Bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú Ìyá Dúpẹ́ Onítìrí, gbogbo géènì tó bá rí padà ń bẹ̀, mi ò kú ní kó wá fún mi sílẹ̀ kan ní ìyẹn tí wọ Ọmọlúkà. Ó pàṣẹ ń sọ̀tì, ó ní ojú èmi rí bákan, ó ní bí mo tẹ̀ tún lò bí pé ká sọ pé ó pè mí lópònú tí mi ò mọ nǹkan tí mo ń ṣe. Gbogbo nǹkan tó sọ ń bẹ̀ pátápátá, mi ò kà á kún. Nǹkan tí mi ò ṣe ní response ẹ púpọ̀ ní pé èmi lèmi ń pèpè fún àjọṣepọ̀ ọmọ Yorùbá. Kò sí nǹkan tó lè ní kí n má dẹ lóhùn. Kò sọ̀rọ̀ tó ní lẹ́nu láti sọ tí mi gùn ní mẹ́wàá ẹ̀ lọ́dọ̀. Gbogbo nǹkan rẹ̀ lọ́lọ́run, wọ́n ní bí wọ́n ní gbogbo nǹkan lọ̀bùn òní, wọ́n ní bíi tòórùn kọ́. Gbogbo nǹkan ni mo lè fi dúró pẹ̀lẹ́sẹ̀ méjì tí màá bẹ́ẹ̀ compete, ó ò lè win mi. Kò ṣeé ṣe, nítorí pé erin kan kò dẹ̀ ń jẹ́ oko abẹ́ ẹ̀. Wọ́n ní pẹ̀lẹ́ ó lóbi ó lakọ̀. Wọ́n yín lè bú àgbà. Mi ò deserve respect, mi ò deserve pé kó rí mi fín. Tí n bá ní pé kó má bú Ìyá Dúpẹ́ Onítìrí, tí Ìyá Onítìrí bá ń ṣe nǹkan kan tí wọ́n lérò pé ó fẹ́, pé nǹkan tó ń ṣe yẹn kò fẹ́, ó ti pariwo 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 pariwo, tó ti sọ̀rọ̀ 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 sọ̀rọ̀, Gbogbo ayé dẹ̀ ti gbọ́ ohùn ẹ. Àwọn tó fẹ́ gbọ́ gbọ́, àwọn tí ò fẹ́ gbọ́ wọ́n gbọ́, wọ́n gbọ́. Ọdún mélòó la fẹ́ ṣe yẹn dà tó fẹ́ pariwo yẹn títí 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 títí? Tó bá fẹ́ pariwo níbi tí ọ̀rọ̀ ìlú dé, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, bí wọ́n bá pariwo títí táriwo ò bá sùn, ó lè lọ kóòtù kó pẹjọ́. Ó ní mi sọ pé àárín nǹkan tí bàbá Akíntóyè ṣe. Mi ò sọ fún ẹ pé bàbá Akíntóyè ṣe nǹkan kan. Ìbáwọn kan lè ṣe Sunday Igboho náà jọ wà, gbogbo alájọ pé rally ńgbà tí gbogbo wa wà nínú DR àbí ńgbà tí gbogbo wa wà nínú Yorùbá Nation. Ara nǹkan tí a ń sọ fẹ́yìn èèyàn, Ọládòkun Fúnmiláyọ̀, káàbọ̀ sórí ètò. Ara nǹkan tí a ń sọ fẹ́yìn èèyàn nínú ọ̀rọ̀ pé gbogbo àti lọ àti wá ti wá àti lọ ti lọ, ẹ má jẹ́ àṣàtakò mọ́, lèmi fi ń pèpè fún àjọṣepọ̀. Wọ́n dẹ̀ ní bí ọmọdé bá ń ṣe bí ọmọdé, wọ́n ní àgbà gbọ́dọ̀ ṣe bí àgbà. Bó bá tẹ̀ jẹ́ pé àwọn àgbà tá ń wò níwájú ọ̀hún fẹ́ sọ pẹ́dà, ọ̀hún fẹ́ ṣe làákàyè. Tí wọn náà bá ṣe, tó bá ní sùúrù tó ṣe, tí wọn náà ṣe àtúnṣe yẹn délẹ̀, tí wọn náà lọ́wọ́ sí pé àjọṣepọ̀, tí wọn náà lọ́wọ́ sí, kò sí nǹkan tó burú ńbẹ̀. Gbogbo ìlú tó bá ti divide láyé yìí, gbogbo ìran tó bá ti divide, ẹni ẹlẹ́ni ló máa ń kéré iṣẹ́ wọn. Òun ló fi mú mi lénìí lórí ọ̀rọ̀ tí mo bẹ̀rẹ̀ láti bí àwọn Fúlàní tẹ̀lé ọ̀rọ̀ baba ńlá wọn. Àwọn ń tẹ̀lé ọ̀rọ̀ baba ńlá wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ń wòran, ìran lẹ́ ń wò, ìjà lẹ́ ń jà. Àwọn instruction tí àwọn baba ńlá wọn tán fi sílẹ̀, àwọn ń tẹ̀lé. Àwọn ọmọ Yorùbá, kàkà ká tẹ̀lé nǹkan tí àwọn olóṣèlú wa tà táwọn èèyàn wa ń ṣe, ìjà là ń jà, divide and rule, nítorí kíni? Nítorí owó. Atẹ́pẹpẹ òmìnira, ẹ̀yin Yorùbá tí ẹ ń tẹ́ pẹpẹ, gbogbo alájọ tẹ́ pẹpẹ òmìnira pé a fẹ́ gba ìran wa kó gẹ́gẹ́ bí ohun tí àtọ́nílé àtàlejò àtọkùnrin gbogbo atẹ́pẹpẹ pé òmìnira, ìtúsílẹ̀, ìdásílẹ̀, ìgbára ẹni lọ́wọ́ oko ẹrú. Atẹ́pẹpẹ òmìnira, gbogbo ọmọ Yorùbá, ọmọ òtù Ifẹ̀ tó jẹ́ pé à ń pèpè fún òmìnira. Òmìnira tí ẹ wá ń pè, tá ń pèpè fún yìí, kí ni nǹkan tí ẹ ń fòmìnira tí ẹ ń pèpè fún lọ́rọ̀ àárín ara wa? Kí la fi ń ṣe? Kí lọ̀pọ̀ yín fi ṣe? Jìbìtì lẹ fi ń lù. Ẹ ń lu ìran yín ní jìbìtì, ẹ fi ń lu ìran yín ní jìbìtì. Ọ̀pọ̀ yín ni ò ní abẹ́rẹ́. Ọ̀pọ̀ yín ló jẹ́ pé even self-contained room and parlour kò rí dágbà rí. Gbogbo yín lẹ ti nílé lórí, tẹ́ ẹ lọ́kadà, tẹ́ ẹ nígbà, tẹ́ ẹ làwò. Ẹ jẹ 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 jẹ, ẹ mú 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 mú. Still yet náà, ẹ sì ń lu àwọn ọ̀ràn yín yìí náà ní jìbìtì. Yorùbá tó ń pèpè fún òmìnira, ìran yín lẹ fi ń lù ń jìbìtì. Ṣé bẹ́ẹ̀ làwọn Yíbò ṣe ṣe títí wọn? Wọ́n ní ogun bá mi nínú igbó, mo dolú igbó. Ogun bá mi lẹ́rọ̀ ẹ̀yìn, mo dèrò ẹ̀yìn. Ogun bá mi lórí ìkìtì, mo dolú ṣínṣín. Ogun ti bá àwọn Yíbò ní 1960, millions of wọn ló kú. Òun ló jẹ́ kí làákàyè wọn kó pé. Kàkà kí orí ẹ̀yin ọmọ Yorùbá kó pé, ńgbà tẹ́ ẹ pèpè fómìnira, gbogbo resources tí gbogbo àwọn èèyàn tán dá fún yín, kí lẹ fowó yẹn ṣe? Ẹ kó mi, ẹ fi ń lọ kọ́lé, ẹ fi ń ra mọ́tò. Ọ̀pọ̀ yín náà dẹ̀ ṣì ń bọ́ síta, ẹnu yín sì ń ré belebelebelebele. Wálé àlẹ́ òsì inú yín, mi ò bẹ́nìkan ọgbà tọrọ. Kò sẹ́nìkan tó lè sọ pé kinní kan. Àwọn tó fún mi lówó tó fi support program mi, mo mọ̀ wọ́n. Ìbàdàn àwòye àwọn èèyàn yìí, mo lè tọ́ka sí wọn. Ọ̀rẹ́ wa kan wà, Michael Jula ó jẹ́ kan nínú wọn. Ó lè má sí ń bílẹ̀ ní bó tẹ̀ jẹ́ pé bó ṣe lè jẹ́ pé Michael Jula bó ṣe wà yẹn, ó ti ọmú tó mu, ó mu ọmú títí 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 títí, ọ̀rọ̀ gan-an ọ̀rọ̀ ò fẹ́ dá sí lẹ́nu mọ́. Òun pẹ̀lú Shining Star àtàdédèjì Adétúnjì, wọ́n ti mu ọmú títí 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 títí. A dẹ̀ sọ fún wọn pé oúnjẹ ọmọdé lọmú. Adédèjì náà òun ò ní gbọ́, Shining Star náà òun ò ní gbà. Michael Jula náà ní Dublin yẹn náà tó wà lọ́hùn, ìyẹn náà ti mọ ọmú títí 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 títí. Aláàánú mi ni, ó ṣàánú fún program yìí tó pọ̀, mo lè tọ́ka sí i. Bẹ́ẹ̀ náà làlájì ní Canada ní last year tán fowó wá fún wa lówó pé ká fún àwọn èèyàn gbà tá kí wọ́n fún birthday. Ìyàwó Charlie Deborah, kò ní bàjẹ́ fún wọn láéláé. Lọ́ràdè, kò ní bàjẹ́ fún un. Professor Ọ̀ṣọ́lá ọmọ onífẹ̀ẹ́ mọ̀ rẹ̀ bá a ṣe tún jọjọ́ rẹ̀ tó yẹn, ó yìí fún mi lówó lẹ́nu ọjọ́ yìí. Èmi ni mo pè, mo ní, "Professor," mo ní, mo wà bí báyìí, kù mi ò káàdì mi, mi ò mú dání pé kò sí ọ̀dà ní à ẹni sọ̀rọ̀. Ó yìí fún mi lówó. Ìyàwó Charlie Deborah, àìmọye sticker níbi tí ó jẹ́ pé tó bá kàráǹgí dancing, tí bá gbé fóònù, tí bá gbé sí, tí bá ní, "Ìyá Charlie, kò sí nǹkan kan, ẹ lọ fún mi ní nǹkan báyìí." Bàbá Wálé Àlè, bí pé ká sọ pé mo lè àfọ̀ṣẹ ni, kì í dẹ̀ ṣe àfọ̀ṣẹ, lè má rí lórí program yìí, ṣùgbọ́n ẹni tó like mi, tèmi náà dẹ̀ like ni, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn, ilé tọ̀nà ẹ̀ kò dẹ̀ ní bàjẹ́. Gbogbo àwọn èèyàn yẹn, aláwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, èyí tá a lè rántí, èyí tá a lè rántí. Ìyá wa kan pè mí l'Amẹ́ríkà lẹ́nu ọjọ́ ní kí n má account mi wá rántí ẹ̀, àwọn fẹ́ fún mi lówó. Mo ní, "Màmá," mo ní, mo ti gbọ́, ó ti bẹ́ẹ̀ tọ́sẹ̀ kan tàbí jù bẹ́ẹ̀ lọ, mi ò kú tí ìfàkáǹtì ọ̀hún ránṣẹ́ ń sìn. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, ẹ̀yin tó ń dáwó fún, tó kọ́ kadà fún, tó kó gbá fún, tó kó àwọ̀ fún, tẹ́ ẹ jẹ́ ọ̀pọ̀ yín la mọ̀ bẹ́ẹ̀ ṣe rí tẹ́lẹ̀ rí. Ẹ ní nǹkan kan ẹ Yorùbá ẹ ń pèpè fún òmìnira, jìbìtì lẹ́tún lu ara yín. Bí ọkùnrin ṣe ń lu jìbìtì, bẹ́ẹ̀ lọ́ọ̀ lobìnrin ṣe ń lu jìbìtì. Kọ́ńkọ́bílítì gbogbo yín, gbogbo yẹn náà kì í ṣe pé tá a bá ní pé ká wí, kì í ṣe pé àárí kùdìẹ̀kudiẹ gbogbo yín, àárí kùdìẹ̀kudiẹ gbogbo yín. Àmọ́ mọ̀ àwọn èèyàn mọ̀ọ́mọ̀ gbẹ́nu fún ọ̀rọ̀ yín ni. Ẹ lérò pé gbogbo ọmọ Yorùbá ló fò, pé gbogbo ọmọ Yorùbá ò mọ ọmọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ gbọ́, ẹnu ọjọ́ yẹn, àwọn ìyá àgbàlagbà kan, àwọn Afẹ́nifẹ́re, àní bàbá alẹ́ àlẹ́, àwọn ò contribute sínú kínní, wọ́n ní kí n mú kínní wá, wọ́n fún mi ₦100,000. Ìyẹn bí oṣù 2 sẹ́yìn sí. Ìdí èyí ó lọ bẹ́ẹ̀. Program yìí mo ti ń bẹ̀rẹ̀, today is 17, today is 18. Ààrí ẹnikẹ́ni nínú ìkànnì yìí kó ní Wálé Àlè gba sticker one penny. Yóò dẹ̀ béèrè, mi ò torí ẹ̀ worry, mo sì ń ṣe program. Ẹ̀yin tẹ́ pé atẹ́pẹpẹ gbogbo alájọ́ ń béèrè fún òmìnira, òmìnira tá ń béèrè fún, nǹkan tẹ́ fi ń ṣe jìbìtì lẹ́ ń fi òmìnira lù, ẹ fi ẹ ń lu jìbìtì fún ìran. Ọ̀pọ̀ yín náà dẹ̀ ṣe ń bọ́ síta tẹ́nu yín ré bebebebebebebe. Wọ́n dẹ̀ dẹni tó jalè lẹ́ẹ̀kún bọmọ jẹ́, ẹnu yín sì tún tọrọ. Ẹ má jẹ́ àtúnṣìwé ọ̀rọ̀ kan yín o. Ọ̀pọ̀ yín, ẹ má jẹ́ àṣìwé ọ̀rọ̀ kan yín, nítorí ọ̀pọ̀ yín ló gba owó, tẹ́ ẹ gba owó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Ẹgbẹ́ yẹn lọ fi kọ́lé, èmi fi ra mọ́tò, èmi fi ń ṣe, èmi ń dáyọ̀ tọ̀mù, èmi lọ fẹ́yàwó, èmi ń ṣe kòkò. Ọlọ́mí ra mọ́tò, ń ṣe fàájì káàkiri, owó ràn pa àfẹ́ gbà rán sílẹ̀. Ẹnu ọ̀pọ̀ yín dẹ̀ ṣe ń rí, ọ̀pọ̀ yín sì wà lórí jìbìtì ọ̀hún tẹ̀ ṣe ń lù ràn. Ó tù fẹ̀ ní jìbìtì, gbogbo ọmọ ó tù fẹ̀, gbogbo indigenous Yorùbá people, either ó wà nínú Yorùbá nation, ó wà ní Oòduà nation, ó wà ní DRY, ọ̀pọ̀ yín sì ń lu jìbìtì tẹ̀ ṣe ń lu jìbìtì.
Èyí sìn, ẹ ń ṣe fàájì, ẹ ń jẹun, ẹ ń ṣe yọ̀tọ̀mì. Ìdí mistake tọ́pọ̀lọpọ̀ nínú àwọn olóṣèlú tó ń ṣe, àwọn olóṣèlú náà, àwọn náà ń ṣe mistake títara wọn. Ihun ìṣòro títí wọn ni pé kán jí owó kó kán ọ̀hún wá gbogbo ọ̀nà, ọ̀hún wá gbà, ọ̀hún wá wo, ọ̀hún dẹ̀ dórí government. Tó bá lè dé orí government, ọ̀hún make sure pé àwọn ń lọ yáwó káàkiri gbogbo ìlú, ọ̀hún dẹ̀ pín owó yẹn. Tó bá pín owó yẹn náà, ibo náà ń kó lọ? Ọ̀hún kó wá sí abroad yìí ni. Gbogbo minister ni, gbogbo commissioner ni, gbogbo kẹ́nẹ́kan ni, kò sí anybody tó máa ṣe transaction kan all over the world tí ò ní gba orí HSB Bank kọjá. Gbogbo ẹ̀ làwọn white, àwọn Gẹ̀ẹ́sì náà fọwọ́ lẹ́rán náà ń wò wọ́n níran. Wọ́n fọwọ́ lẹ́rán, wọ́n ń wò wọ́n níran bí pọ́n rí wọn. Ẹ̀yìn sìn, àwọn olóṣèlú títí wọn nìyẹn. Àwọn wọn máa wá ọ̀nà, gbogbo ọ̀nà ọ̀hún lórí ìjọba. Wọ́n wá lọ, ọ̀n lọ China, ọ̀n lọ yáwó, ọ̀n lọ sí ilé Arab country, ọ̀n yáwó, ọ̀n lọ sí Swiss bank, ọ̀n yáwó, ọ̀n lọ sí tọ̀hún, ọ̀n lọ yáwó, ọ̀n wá pín owó yẹn. Tí wọ́n bá pín owó yẹn, ọ̀n ní dáwó yẹn, ọ̀n ní fowó yẹn ilé iṣẹ́ kankan sílẹ̀ ní Nàìjíríà. West náà tún kó yẹn bọ̀. Àwọn yẹn kó mọ̀ pé ẹ níbi kankan lọ. Ó abẹ́rẹ́ tó bá wọnú òkun ni, a kì í sọ bí wọ́n ṣe máa wà, bẹ́ẹ̀ ló ṣe máa rá bí iṣó. Wọ́n ní sọ fún wọn, fi yé wọn, tàkúté tó fẹ́ pa láàgéjò apẹlóko kan tó gbé wá sílé. Èyí sì abẹ́rẹ́ tó wọnú òkun, a kì í sọ bí wọn ò ṣe rí, bẹ́ẹ̀ ni ó ṣe rá bí iṣó. Wọ́n bá ti kówó yẹn gidigidigidi lọ́hùn, tẹ́yìn máa ń kó bọ̀, tí immigration ìlú aríire máa ń ṣe, tí ò bá ti lè rí wọn láti dá wọn dúró kán gbowó yẹn lẹ̀ lọ́wọ́ wọn, tán dẹ̀ fi private jet wọn kó ń bẹ̀, ó sọ yìí sì fún wọn. Bẹ́ẹ̀ bá dé bí àwọn white nínú àwọn rí yín, wọ́n rí pé gbówó lé. Tí ẹ bá ń lọ nínú ìlú tiwọn náà, máa bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo trolley searching fún yín. Wọ́n yẹ gbá wọ́n yà wò. Ibi tẹ́ bá tán débi tẹ́ tán, lẹ́yìn tẹ́ ti lè check, lẹ́yìn tẹ́ checking, tẹ́ bá ti lè wọnú ilé láti débi tẹ́ ń lọ, ẹ máa káwọ́ sókè, ẹ tú belt yín, ẹ kó gbogbo nǹkan tó wà lápò yín, ẹ bọ́ bàtà yín, ẹ bọ́ sílẹ̀, ẹ yọ bẹ́ẹ̀. Wọ́n wá tún scan yín, ẹ kọ́ gba àárín scanner, wọ́n tún á gbé kinní sí gbogbo ara yín. Gbogbo ohun tẹ́ ẹ kó sílẹ̀ náà máa yẹ̀wò féfé. Tó bá ti lè kó tó máa tó bí $4,000 tàbí £4,000, tó o bá fi gba receipt tó fi kó owó yẹn dání láti bank, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní challenge ẹ pé bolo ti rówó yẹn, kí ló fẹ́ lọ fowó yẹn ṣe? Wọ́n máa ní ṣé ṣó lu jìbìtì ni, ṣówó drug ni, báwo ọ̀nà wo ló fi rí? Wọ́n lẹ́yìn pé tí màá ti fẹ́ kówó tó bá pọ̀, màá lọ sí bank, màá lọ gbà, màá ṣe ní, màá kó ní 50 50 pound, màá fi àdírẹ́sì àbí màá fi receipt tí mo fi gbowó yẹn ní bank, á wà pẹ̀lú mi nínú bag, màá tún ṣe photocopy ẹ̀, torí gbogbo ẹ̀ náà ló máa kó jáde tó máa gba orí conveyor kọjá. Àwọn dẹ̀ ti rí nínú kínní. O ò lè kówó kò nínú ìlú wọn láì jẹ́ pé bí a tó fowó ra káà, ó fi ra kọ̀ọ̀kan, ó fi ra spare part tàbí electronics, ó kó sínú ẹ̀. Owó tó bá ti ń pọ̀, tó ẹ bá ti ń wọ £7,000, wọ́n máa query ẹ pé kí ló, ibo ló ń kó lọ, kí ló fẹ́ lọ fowó ṣe, kí ni nǹkan tó ṣẹlẹ̀, ibo ló ti rí. Ìdí èyí, àwọn olóṣèlú á jí owó lọ́hùn, ọ̀hún kó àìdá yékèyékè ní àìdá kínní kan ni àwọn á kó. Bó bá dẹ̀ jẹ́ o ṣe transaction ni tàbí transfer kan ló ṣe, transaction ẹ̀ tó ṣe yẹn, ó máa gborí HSBC Bank, ó máa gbà á kọjá. Ìyẹn mi pé gbogbo òpònú lọ́pọ̀ òpònú ṣe nípa àwọn ń ṣe bí ó bá máa bàjẹ́ kó bàjẹ́. Gbogbo èyí táwọn pẹ̀lú àwọn Haúsá Fúlàní, àwọn yẹn gather, wọ́n join together, wọ́n kó wọn sáàárín ìran wa nílẹ̀ Yorùbá. Ẹ máa lọ gùn kadà, ẹ yalu bí ilé mi, tán bá yalu bẹ̀ lọ́la, yíyalu bẹ̀, tán bá ní pé kán yalu bẹ̀ lọ́la, wọ́n destroy. Tán bá destroy, àwọn ará wọn ló wà lókè, commissioner of police, inspector general of police kìí sìn. Àwọn á lo protection, wọ́n máa guide àwọn ara wọn. Wọ́n sá wọnú army barrack, wọn ò ní lè ṣe nǹkan kan fún wọn. Ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá bá dọ́kan wò, wàhálà ni. Àwọn ọba wa, àwọn civil servant wa, àwọn òṣìṣẹ́ ìjọba tó ń bájọba ṣiṣẹ́, láwọn kábíyèsí wa tí ò ṣègbè lẹ́yìn ìran Yorùbá, àtèmi àtiwọ́, Tí kankan nínú wọn ò sọ̀rọ̀ nípa òtúfẹ̀, nípa bá a ṣe lè gbàlúwa, títí kan àwọn tá a dìbò fún. Àwa ńlá, àwọn èèyàn ló jáde náà lọ dìbò fún wọn. Àwọn tó ń dìbò fún wọn, tán bá débẹ̀ tán, ọ̀n ní lọ rán nǹkan kan. Ìmí inú wọn wo odidi ọdún 4 tó máa lò lórí kíní, kò lè motion kan kò lè mú jáde tó yẹ pé kán tiẹ̀ pass bill lórí òfin ẹyọ kan tàbí nǹkan kan tó dáa fún ilẹ̀ Yorùbá, kò ní ṣe. Nǹkan tó ń ṣe ni pé èmi àdébẹ̀ ó lọ sùn ni, kó dẹ̀ gbowó oṣù ẹ̀. Gbogbo ohun tó bá ti jẹ́ nǹkan ilẹ̀ Yorùbá, kò ní takò, nítorí pé kò ní fẹ́ káwọn òtòkè lọ́hùn kóun dọ̀tá wọn. Bẹ́ẹ̀ ò bá dẹ̀ rí, Ọlọ́run bá rí ọ ní obìnrin tó ti lé àlèdè tó fọ́kọ ẹ̀ létí ni. Téèyàn bá ti rí, Ọlọ́run rí. Mistake tàwọn olóṣèlú, èyí táwọn ń ṣe, táwọn àwọn tọ̀hún báwọn ṣe ń jà fún àwọn ara wọn lọ́ tún ń jà lórí pé àwọn fẹ́ gba ìran àwọn míì. Wọ́n fi sẹ́ríkì wọn káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ti ń dọ́gbọ́n apply emir wọn ẹ̀sìn. Àwọn Fúlàní tẹ̀lé ọ̀rọ̀ àwọn baba ńlá wọn. Ẹ̀yin ọmọ Yorùbá ń wòran, ìjà lẹ́ ń jà. Irú ẹ̀ náà ni irú ìjà tí Ọmọlúkà ń jà tó ń lòun báyà Dúpẹ́ Onítìrí jà tàbí tí àwọn tọ́jọ́ ń bára wọn jà, tó ní òun ò ní yé máa bóyá Onítìrí, òun ò ní yé ṣe nǹkan kan. Òun ló mọ nǹkan tó ń jọ rí lọ́bẹ̀, òun ló mọ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá sọ. Èmi gangan wálé àlè tí mo kó wà bí ìyá Onítìrí ò fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi tọ́kìlẹ̀tì pé àbá ní ohun tí mo ń ṣe tẹ́ lọ́rùn. Èpè ní gbogbo wọn fi mí ṣe according to bí Ọmọlúkà ṣe, bí mo ṣe jẹ́ independent platform yìí náà. Ṣé mọ̀ pé ńgbà kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ̀ mọ̀ pé lórí platform, lórí kínní, gbogbo nǹkan tó ń gbé lọ́hùn pátápátá lèmi náà máa ń bá wọn gbé gẹ́gẹ́ bí Democratic Republic of the Yorùbá Media. Ṣùgbọ́n àwọn fúnra wọn náà ló bọ́ síta, wọ́n ní nǹkan táwọn ń gbé o, nǹkan táwọn ń ṣe, artwork wọn táwọn ń ṣe, èmi ń yá lò pèmí fi ń pèrò sórí program mi. Nígbà tí gbogbo àtàjọ ní àjọ ń rìnrìn àjọ wà nínú democratic, ẹ wá wá àwọn tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ tí ń sí ní sọ̀rọ̀ yìí nígbà tójú ogun lé àárí kankan nínú wọn. Mo gbọ̀ tá mo gbòdì Wálé Àlí ní kọ́ńgbà tó gbé Adélé wọlé, kẹ́kẹ́ parére mọ́ gbogbo the whole media, DRY, gbogbo media pátápátá, kẹ́kẹ́ parére mọ́ wọn lẹ́nu. Gbogbo àwọn àgbààgbà náà ń sáré sọ̀tún, tó ń sáré sósì. Media wo ló lè bá wọn challenge ohun tó wà nílẹ̀ yìí? Gbogbo ẹ̀ dákẹ́, gbogbo ẹ̀ tutù rinrinrinrinrinrin. Ọ̀rẹ́ wa kan, barrister ní òun náà lọ rán ẹ lọ bá Wálé Àlè, ẹjọ́ ṣe bára wa ní tẹ́lẹ̀ rí, ṣèbí kò náà kò ń bẹ̀, ṣèbó náà step aside ni. Oníkan náà ló lè sọ̀rọ̀ tó náà lè jà. Ó ní ọ̀rọ̀, ó ní meeting tèmi pẹ̀lú Professor Ṣọlá tá a ṣe, ó ní meeting tèmi pẹ̀lú Adédèjì tá a ṣe. Even lọ́jọ́ yẹn, ìyàwó Ẹlẹ́yìn Adénẹ́gàn ó volunteer pé ẹ máa ìṣó ń ta àjọ ń lọ tako nǹkan yìí ni la bọ́ síta. Jíjáde tá a jáde, a gbé àgàn wọ̀lú ni, àgàn bẹ́ẹ̀ gbàrà apaná bàbá ń gbọ́ pé apagun pọ̀tẹ̀ fún gbogbo Geo media, apaná gbogbo àwọn tó ti ń lérò pé treason and felony ni. Ìyẹn ni mo ṣe ń sọ̀rọ̀ jáde, máa play ọ̀rọ̀ Nnamdi Kanu fún gbogbo wa káwò níbí ilé ni tí mo fi ń sọ̀rọ̀ láti àtànà pé gbogbo àwọn ọmọ èrò wa tá a rí, àwọn akọgun wa, àwọn ọmọ Democratic Republic of the Yorùbá Media, gbogbo àwọn ọmọ yẹn tí tèmi pẹ̀lú yín tá a jọ ń wò wọ́n, tá a ń wò wọ́n bí pé àmọ́ nǹkan tó ń ṣe, tó dẹ̀ jẹ́ pé àwọn gangan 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 nígbà tí ọ̀rọ̀ apartheid tó wáyé, wọ́n ní bí ọmọdé ò bá bá ìtàn bá rọ́bá. Kì í ṣe pé mi bá, kì í ṣe pé tọmọdé ò bá bá ìtàn, mo bá ní. A rí gbogbo ìgbà tó ń gbé Nelson Mandela, tó ń gbé lọ sí court, even ìgbà tó ń gbé Chief MKO Abiola gan náà lọ sí court, gbogbo alárí. Ṣáwọn journalist, àwọn gbogbo èèyàn ò tẹ̀lé wọn? Kí ló dé tó fi jẹ́ pé ó dórí akáyín àkàrà di egun? Ó ṣe jẹ́ pé ó dorí ọ̀rọ̀ ọmọ Yorùbá tán, ó dorí ọ̀rọ̀ DRI? Ẹ̀yin náà lẹ fà á. Àjàlá tá ń nà gbogbo orú ọ̀rọ̀ tí Ọmọlúkà tó ń fọ̀ mí sí mi, tó ń nà ń bá mi sọ̀rọ̀, ta lẹni tó fà á? Kì í ṣe ẹ̀yin DRI, ẹ̀yin DRI lẹ fà á. Ńgbà táwa ti ríbi tí ọ̀rọ̀ ń lọ, tá à ń pèpè fún àjọṣepọ̀ tí ò sí nǹkan kan nínú ilẹ̀, wọ́n ń pariwo àwọn ń ṣiṣẹ́ takuntakun, media àwọn ní CNN, CNN ni wọ́n kú iṣẹ́. Iṣẹ́ wo náà ń ṣe? Iṣẹ́ tí ò wọlé Yorùbá.
Sórí net, orí íńtánẹ́ẹ̀tì, àwọn èèyàn 2,000, àwọn èèyàn 3,000, àwọn èèyàn 3,000 tó ń wò wáyìí, èèyàn ẹyọ kan náà ní gbogbo wọn. Tẹ́ ẹ bá lé èèyàn kan tó wo 300, tẹ́ ẹ lé èèyàn 500, ìkọ̀ọ̀kan náà ní gbogbo àwọn èèyàn tó ń wò wá. Ọ̀lẹ́sì Wálé Àlí tó ṣẹ̀ láwọn ọ̀pọ̀ àwọn èèyàn míì níta tó ń wò mí tí kì í ṣe àwọn ọmọ DRY, tó jẹ́ àwọn ọmọ IYP ni wọ́n, indigenous Yorùbá people. Ṣùgbọ́n gbogbo àwọn tó kù, wọ́n ń pera àwọn ẹja lọ support lágbájá, ẹja lọ support tàmẹ̀dù. Òun ni o. Ṣé wọ́n bá yín, wọ́n bá wa péréte yìí náà, àwa náà là ń ṣèjọba lórí àwọn 80 million. Kò sí kankan nínú gbogbo wa tó lè ṣe program tá a máa rí èèyàn 15 million, èèyàn 15,000, èèyàn 10,000, èèyàn 7,000 tó máa wo program wa. Nǹkan yóò rìn, kò lọ ibì kankan. Mo dẹ̀ ń pariwo ní méje mẹ́jọ. Ẹ wò, ẹ má gbé nonsense kankan wá o. Ẹ má tún lọ bá ìjọba ìlú Arírèmáṣe, the federal government of ìlú Arírèmáṣe, ẹ má tún lọ bá wọn kẹ́ ẹ tún lọ sọ fún ẹ pé ẹ tún lọ perform miracle kan láti tún play rubbish kan, kẹ́ ẹ tún sá wọlé. Torí àmọ́ iṣẹ́ tẹ́ ẹ lè ṣe, ẹ tún bá síta ń sìn àwọn èèyàn tó ní òkè tún lọ, ẹ tún lọ ṣe nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ tún ṣe, ẹ tún sá. Ẹ lè ní ẹ fẹ́ paná iṣẹ́, ẹ fẹ́ paná ìrìn àjò. Gbogbo ẹ lọ̀rọ̀ yín yé wa o. Àwọn olóṣèlú fi yé mi. Gbogbo ibi tẹ́ ẹ bá sí pátápátá lọ̀rọ̀ yín yé wa. Ẹ má ẹni tí ò bá ní ṣe nínú yín kó resign póun ò ṣe mọ́. Tẹ́ ẹ bá ti bóníkàlùkù bá ti dé orí ìkànnì àbórí ibùsọ̀ tó ti máa sọ lórí ìrìn àjò yìí, kó sọ̀kalẹ̀. Ẹ̀yin lẹ máa kó ń bẹ̀. Ilẹ̀ Yorùbá ò ní lọ ibì kankan, ilẹ̀ IYP ò ní lọ ibì kankan. DRY, Democratic Republic of the Yorùbá, kò níbi kankan láti lọ. Ẹ̀yà gbogbo èèyàn, nígbà tí ọjọ́ tìyá Kogi dé, ìyá Kogi sọ̀kalẹ̀, ó sọ̀kalẹ̀. Ẹ má tún lọ kẹ́ ẹ tún lọ gádà látọ̀dọ̀ olóṣèlú ń sìn, kẹ́ ẹ tún ní ẹ tún lọ dọ́gbọ́n ṣe nǹkan kan, ẹ jẹ́ ká tún lọ pàfọ́ọ̀mù nǹkan kan, kẹ́ ẹ tún ṣe, kẹ́ ẹ tún sá lọ. Gbogbo ibi tẹ́ ẹ bá sí òun la rí. Ẹnikẹ́ni tó bá máa gbé ìjọba Democratic Republic of Yorùbá wọlé, kì í ṣe kẹ́ ẹ lọ bá sẹ́yìn ìka, kẹ́ ẹ lọ sá lọ sẹ́yìn kùlé. Ẹ gbọ́dọ̀ face reality. Kí ni mo sọ yìí? Ẹ gbọ́dọ̀ face reality. Bẹ́ẹ̀ nìkan bá dẹ̀ pẹ̀yìn ọmọ akọgun, tẹ́ ẹ bá rí kó fẹsẹ̀ ara ẹ̀ dúró méjèèjì ńlẹ̀, kẹ́ ẹ rí ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ DRY, kẹ́ ẹ dẹ̀ rí pé iṣẹ́ dùn bẹ̀, pé tí wọ́n bá pèpè, gbogbo ọmọ Yorùbá máa jáde. Tẹ́ ẹ bá lọ bá ẹnikẹ́ni jáde tó tún dọ́gbọ̀n yẹn láti tún lè sún síwájú nítorí President Ahmed Bọ́lá Tinubu, kọ́níkàlùkù yìí kẹ́ ẹ lọ sórí ìwọ wèrè tí mo máa ń sọ̀rọ̀. Ẹ bàbá aláàlí ń ṣàtakò wa ní ẹ̀ ń ṣe kinní kan, ó ń ṣe kòkò ní. Ṣé ò ya wèrè sórí ẹ̀ ò yí, ṣé ò mú mi múra wé? Ìdí yìí, gbogbo mistake tó kọjá lọ, kóníkálukú àwọn ọmọ ṣe ń pèpè fún àjọṣepọ̀. Nígbà tá à ń pèpè fún àjọṣepọ̀ ọmọ Yorùbá, àwọn kan ní wọn ń takò wá, kò lè ṣeé ṣe, kò lè work, kò lè ṣe kíní kan, nítorí ìwọ ìmọ̀ títàrí ẹni kan, ìmọ̀ títàrí ẹni kan. À ń sọ̀rọ̀ 80 million people. Ọba àlú wà ń bẹ̀, ìjòyè wà ń bẹ̀, ọlọ́lá wà ń bẹ̀, mẹ̀kúnnù wà ń bẹ̀, wèrè, olè, alágàbàǹgebè, afetí ọ̀tẹ̀gbẹ́ni, ajẹnilẹ́sẹ̀, apani, ọ̀bìlẹ̀jẹ́, ọ̀dàlẹ̀, gbogbo wọn ló wà nù nílẹ̀ yẹn. Ẹni tó gbádùn àtẹni tí ò gbádùn, gbogbo wọn ọmọ òtúfẹ̀ ni wọn. Ìwọ wá jókòó síbi kan lórí platform ẹ, wàá máa sọ pé àjọṣepọ̀ tó ń ṣe yẹn kò lè work, kò lè ṣeé ṣe. Ṣé mo kà àjọṣepọ̀ fún family mi, àbí mo kà àjọṣepọ̀ pé kó wá bá mi ṣe ní ilẹ̀ Àwórì? Ṣé ilẹ̀ Àwórì túkàdé àbó gbọ́ pé àwọn Àwórì ò gbédè ara wọn? Nítorí Àwórì ilé, Àwórì oko, àwọn ará Èkó ń pera wọn ní Àwórì ilé. Ẹ gbọ́, àwọn tó wà ní gbogbo Ògùn State, wọ́n ń pè wọ́n láwórì oko, wọ́n dẹ̀ gbà. Gbogbo wọn náà jọ ń ṣe àṣepọ̀, wọ́n ríra wọn ní ọmọ ìyá kan náà, wọ́n ríra wọn lọ́mọ bàbá kan náà. Èdè wọn yẹn dẹ̀ sọ special sí wọn púpọ̀. Tó bá ti lè gbọ́ kí ti gbé o, ah, ohun tó máa kọ́ bọ́ lẹ́nu ẹ̀, kò sí bó ṣe lè máa ṣe. Bó jẹ́ Gẹ̀ẹ́sì ló ń fọ̀ ni, bó jẹ́ ọ̀ràn Èkó gbàrà lẹ́nu ni, Bó jẹ́ Ẹ̀gbá ló ń rán lẹ́nu, bó jẹ́ nǹkan kan ló bá ń wí, ìbá jẹ́ gómìnà, bá jẹ́ kankan ló bá ń sọ. Tó o bá ti lè túlẹ̀ tó ní kìtì gbé o, wàá gbọ́ gbére o, máa gbọ́ ọmọ olú ẹ̀ wá yá, ó máa lanú lẹ̀ ní gbólóhùn yẹn tó ti gbọ́ èdè yẹn tó gbọ́ lẹ́nu ẹ̀, ó ti win a lot of things, nítorí ó ti mọ̀ pé nínú ìkòdì kan náà ní gbogbo ilẹ̀ Àwórì, gbogbo ohun tó jẹ́ Àwórì, ilé Àwórì, oko ìkòdì kan náà ni. Ìtàkùn tó dẹ̀ sọgbá tó sọgbè, òun ló ṣe légédé. Ìtàkùn tó so gbogbo Adó Odò local government mọ́ Ifọ̀ local government, torí nínú ilẹ̀ Àwórì, Ifọ̀ local government wà nínú ẹ̀, Adó Odò Ọ̀tà local government wà ńbẹ̀, dé gbogbo àgbára lọ́hùn, dé gbogbo Ògbẹ́sà ìjìnlẹ̀ Àwórì, kì í ṣèlú Ọ̀tà ní kankan. Gbogbo èmi làwọn tẹlẹmọṣú láfẹ́ ń wá kọ̀ọ̀kan lọ bẹ́ẹ̀ yẹn, kàńdé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdí èyí, gbogbo wọn ló gbọ́ra wọn yé. Gbogbo ọba alẹ̀ Àwórì ní gbogbo ọba Lagos State, mi ò lè sọ àwọn ti Jẹ̀bú o, mi sọ bá mo ò sọ àwọn ọba Tẹ̀pẹ́ ọ̀ ti Kòròdú, ṣùgbọ́n gbogbo ohun tó jẹ́ gbogbo ọba Àwórì pátápátá, gbogbo wọn ló gbọ́ Àwórì, gbogbo wọn ló dẹ̀ ń bára wọn ṣe. Ẹ gbọ́, wọn ní Àwórì Day, gbogbo wọn ló níbi tí wọ́n ti ń lọ pàdé ní gbogbo ọba alẹ̀ kí ti gbé o. Ìdí èmi ò wá síbí pé mo fẹ́ máa ń béèrè pé ẹ fún mi lówó ọ̀ ẹ fún mi láṣọ. Kò ṣẹlẹ̀. Ẹ wá mú ìran yín, à ń pèpè fún òmìnira, ẹ̀yin ò lè. Àwọn èèyàn ń dáwó, wọ́n ń dá gbá, wọ́n ń dáwó, wọ́n ń dá fún yín. Olè kékeré, stage by stage ló lé yín. Olè kékeré, olè àgbà, olè obìnrin, olè ọkùnrin. Bẹ́ẹ̀ ṣe wà tẹ́ ń lu jìbìtì, tẹ́ ń fi òmìnira tọ́mọ aráyé táwọn èèyàn ń wá, tẹ́ ń fi wọ́n lu jìbìtì, tẹ́ ń gbowó, tẹ́ ń ná, tẹ́ ń ṣèjáyé. Ọlọ́run àbá tí yín jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nídìí ẹ̀. Ọ̀pọ̀ yín ti fi kọ́lé, ọ̀pọ̀ yín fi ra mọ́tò, ẹnu yín náà wá ń tọrọ, ẹ̀ ń ṣèṣe bíi pé kán lè nẹ́ni ire. It's just like tẹ́ bá ń wo oríṣiríṣi àwọn fíìmù táwọn ọmọ young young guys, àwọn prophet ẹgbẹ́ wa, láwọn ọmọ kéékèèké yẹn tó ń ṣe àwọn deliverance. Ẹ pàdé ìyàwó mi, òun ló máa wà lórí bọ́kọ ẹ̀ ò ṣe ní lọ síwájú. Ìyá mi ni ò ní jẹ́ kọ́kọ́ ọmọ ẹ̀ kó bímọ, á dẹ̀ máa pa ọmọ ẹ̀ jẹ. Ìyá mi ló yọ wúńbù náà ọmọ ẹ̀ tí ò jẹ́ kó conceive fọ́kọ tó fẹ́. Boyfriend mi á dẹ̀ máa ra gbá, máa ra wá, máa ṣe gbogbo ẹ̀ fún girlfriend. Lady ò ní mọ̀ pé ó fẹ́ lòun ni, ó ti fòun ṣòwò. Bí irin ò bá ti kan irin, iná ló máa ń yọ irin. Bí iná ò bá ti wá kan irin yẹn láti yọ irin yẹn, ṣe máa wà gbandi kan ni ó ṣe máa parọ́ ni. Gbogbo rádaràda tọ́pọ̀ yín ń ṣe tí àwọn ọmọ Yorùbá tó fọwọ́ lẹ́rán, tẹ́ wá ń frustrate onílé, tẹ́ ń frustrate àlejò, tẹ́ ń frustrate èèyàn, àwọn tó ń fẹ́ òmìnira tọkàntọkàn, tẹ́ ń frustrate wọn, tẹ́ wá ń fi ọ̀rọ̀ Yorùbá nation tẹ́ fi ń cover, tẹ́ ń fọ̀rọ̀ òmìnira tẹ́ fi ń cover, tẹ́ ń fọ̀rọ̀ ẹ̀ Yorùbá Oòduà nation tẹ́ fi ń cover, tẹ́ ń fi kinní kan cover. Ẹ lérò pé Ọlọ́run ò rí yín. Ẹ continue aburú ọwọ́ yín. Ẹ gbọ́, ẹ continue aburú ọwọ́ yín. Àwa ń sọ, à ń sọ lọ, àwọn nǹkan ń dáwó, báwọn yẹn ṣe ń dáwó, àwọn kan ń ná. Àwọn ọmọ Yorùbá kan ń dáwó, wọ́n ń pèpè fómìnira, wọ́n ń pèpè fún Yorùbá nation, wọ́n ń pèpè fún Oòduà nation. Àwọn kan ń dá owó, ìwọ ná, inú ẹ̀ dẹ̀ ń dùn. Ẹ̀yin náà lẹ kó gbogbo defensive something, lẹ kó gbogbo ẹ̀, lẹ guide. I remember ńgbà tí mo ń gbá bọ́ọ̀, màá gbá 7, màá gbá 9, eré rẹpẹtẹ. Èyí sìn ẹ, gbogbo àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ yìí, tí irin bí náà ò bá kan irin, Iná tó lágbára kò lè yọ wọn, nítorí pé ẹ̀ lè ráṣìírí wọn. Ìyàwó rẹ̀ mi Ọládòkun, mo kí yín. Ọládòkun Fúnláyọ̀, mo kí ẹ lẹ́ẹ̀kan sí, thank you. Bí náà ò bá ti kan irin wọn, iná irin àwọn ẹni aburú yìí, iná tó tóná tí ò bá kàn wọ́n, ẹ lè yọ wọn. Orí irọ́ náà máa wà. Wọ́n dẹ̀ máa ṣe bí Ọlọ́run, wọ́n máa ṣe bí ẹni Ọlọ́run. It's just like Adéyèjì kó fẹ́ lọ mú yan ọlọ́yàn. A máa ní, "Ah, pásítọ̀ ní mí o, ah, Ọlọ́run ò fẹ́rú ẹ o, Ọlọ́run ò fẹ́rú ẹ bí mo ṣe wà yìí. Ah, ó mọ̀ pé pásítọ̀ ni mí, mo ọmọ Jésù ò fẹ́rú ẹ, Ọlọ́run ò fẹ́rú ẹ o." Ẹ kíní kan tó bá máa parí ẹ̀ tán, á wá kọjá lọ ọ̀dọ̀ Shining Star. Wọ́n jọ ọmọ bọ́ ṣe ń lọ ṣèṣekúṣe níbi tán ti jọ ń ṣe, tán ti ń lọ mú yan obìnrin olóbìnrin. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ máa tọ̀ nínú ọyọ̀ ńjọ́ míì. Tẹ́ bá dẹ̀ lọ mọ ọyàn oníjèríjèrí, ẹ̀yin méjèèjì tó jẹ́ ẹ̀ẹ̀mọ̀jọyàn mímu lọ, ẹ̀yin àgbà kọ̀ǹtọ́yàn. Wọ́n ti fẹ́ kó bá Wálé Adéwálé náà lẹ́nu ọjọ́ yìí, ìyẹn yà tètè sá padà sẹ́yìn tọ́jọ́ ń lọ mú. Ìkan náà dẹ̀ tún wọ ọmọ Yíbò nìyẹn mu, ó ti mọ, mi ò ní dárúkọ ẹ̀ ń bí. Ìyẹn náà fẹ́ di ó fẹ́ di kábíyèsí Olúwo. Àwọn eléyìí láwọn àwọn tá a rí yìí láwọn àwọn Fúlàní ń tẹ̀lé ọ̀rọ̀ àwọn baba ńlá wọn. Ẹ̀yin kí lẹ́ ń ṣe yìí? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ń wòran. Wọ́n ti mọ̀ pé dìdìrì nìyín, gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀. Bẹ́ẹ̀ ti gbọ́n tó bẹ́ẹ̀ lẹ́gọ̀ tó, gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀. Àtọkùnrin àtobìnrin yín, gọ̀ǹgọ̀ṣú ni yín. Gbogbo ọgbọ́n tẹ́ ẹ gbọ́n, ọgbọ́n olè. Wọ́n ti mọ nǹkan tó ń ṣe yín. Wọ́n ti owó síwájú fún yín tó máa fi gba gbogbo nǹkan òní yín. Wọ́n mọ̀ pé olórí kórì ni yín. Ẹ lè ṣe ká máa mú yan obìnrin pupa àti dúdú, ẹ dẹ̀ ń fojú rídìí. Àwọn tún ti obìnrin sí yín. Òun ló jẹ́ kí gbogbo àwọn ọmọ Fúlàní, àwọn obìnrin yẹn náà ń tì sáwọn bá yín kọ̀ọ̀kan. Gbogbo ibi tẹ́ ẹ ti lè rí obìnrin yẹn ló ti bò yín lójú. Wọ́n kọ́ tó máa kí wọ́n ti lè lọ fún ọmọ wọn lóyún, ẹ ní lè ṣàlẹ́ǹjì wọn mọ́. Àná dẹ̀ ní yín, gàngànṣú èdìdà rẹ̀. Bẹ́ẹ̀ ti gbọ́n tó bẹ́ẹ̀ lẹ́gọ̀ tó. Wọ́n ti mọ̀ yín. Ìjà lẹ́ ń jà kọ̀rọ̀ bíi kọ̀rọ̀. Ẹnikẹ́ni tó bá pè yín sápèjúwe, ẹ̀ mú lọ́ta yín. Ayé dẹ̀ ń wò yín. Kí ni nǹkan náà ń ṣe yìí? Ayé ń wò yín, wọ́n kàn ń fi yín ṣe yẹ̀yẹ́ ni. Àwọn kan ń dáwó, àwọn kan ń ná. Báwọn ọmọ Yorùbá ṣe ń dáwó tó ń béèrè fómìnira, ẹ̀yin wèrè, ọ̀pọ̀ yín tẹ́ ń nànà kùnà owó yìí, mídíà ló pọ̀ jù nínú yín. Ó lè, ó lè pẹ̀lú gbogbo ẹ̀yin warrior A, warrior B. Ẹni tó bá ti sọ̀rọ̀ ìmí lè nóun lóògùn, oògùn tó o lè fi gba rẹ̀ lẹ̀ kó o fi lówó, kó o ṣàwúre. Bàbá mi, kọ́lọ́n kó fọ̀run kẹ́ bàbá mi. Bàbá mi ní onígbà àwúre kan kì í tòṣì. Ó ní onígbà àwúre kì í tòṣì. Fádà mi ló wí bẹ́ẹ̀. Onígbà àwúre kì í tòṣì. Bó bá wà nínú society tó ò lówó lọ́wọ́, tó ò rí nǹkan kan ṣe kan, ọ̀pọ̀ yín ló jẹ́ qualify for yie. Ẹni tó yẹ pé àgbọ̀ òfìfo tó ń mì worowóró, tó ń pèrè ẹ̀ lólówó, ó ti mọ̀ pé òun ò ní nǹkan kan nínú ilé òun náà, kọ́bọ̀ ò sí lápò òun, kò dẹ̀ ní nǹkan, kò ní property tó lè gbé tà tó lè fi ṣòwò, kò ní káà tí wàhálà lèlé tó lè ní káà lélẹ̀ yẹ mú wà. Ó ní gold nínú ilé, ò ní nǹkan kan, ó dẹ̀ ń ṣe kárí ní káàkiri. Ìwọ náà ló ń garùn, ìwọ náà ló ń gẹ̀ẹ́sẹ̀, ìwọ náà ló ń ṣe bíi pé kán lè sọ pé nǹkan kan ní ẹ. Olòṣì tó ń pèrè ẹ̀ lólówó tó wà nípò olòṣì dídìrín. Èyí ń sìn àwọn Fúlàní, àwọn pílánì, àwọn ti parí iṣẹ́ wọn, wọ́n plant àwọn ẹ̀mí àwọn sí gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ti mọ̀ pé Bọ́lá Tinubu máa lọ. Wọ́n ti mọ̀ pé ó máa lọ. Tó bá ti débẹ̀, wọ́n mọ̀ pé complete 20 years àwọn ò ní gbéjọba yẹn lẹ̀, more than that. Ta ni nínú yín tó máa lè bá wọn forí gbọ́rí? Tọ́nà máa wọ́n máa balẹ̀ ayé gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, wọ́n balẹ̀ ayé yín jẹ́. Ṣóṣì lẹ́ ń ṣe, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin òpònú, ẹ̀yin amúmímúràwé, Ẹ̀yin aláìlérò nínú, ẹ̀yin aláìlérò lọ́kàn. Mo kí ẹ fún mi láyọ̀, thank you tó ń bá mi láì fún program. Ẹ̀yin aláìlérò lọ́kàn, ẹ̀yin ọ̀dàlẹ̀, ẹ̀yin tẹ́ ẹ ń bára yín jà, gbogbo ìtẹ́ ẹ pé kẹ́ ẹ face reality, ìjà lẹ́ ń jà. Power tussle òun lẹ́ ń lé káàkiri. Èmi mo wà ń bẹ̀ láńgbájá, mi ò lè tẹríba fẹ́ nìkan, tàmẹ̀dù mi ò ní bẹ́ẹ̀ nìkan ṣe ẹ̀ ń torí pé ó máa control mi, ó máa ṣe kíní kan. Ẹgbẹ́ ọlọ́lọ́lá, ẹgbẹ́ òye fọlóyè, ẹni tó bá tọ́ sí ẹgbẹ́ fún. Bójóbìnrin lẹ mọ̀ pé ó mọ̀nà, ẹ tẹ̀lé tó bá ṣe tinútinú, tọkàntọkàn. Bọ́dẹ̀ jọkùnrin ló yẹ mọ̀ pé ó mọ̀nà, ẹ tẹ̀lé, ẹ pamọ́ pọ̀, kẹjọ fìmọ̀ ṣọ̀kan. Àtọgbọ́n ọnú, àtọgbọ́n òde, àtọkùnrin yín, àtobìnrin yín, ẹ pápọ̀ kẹjọ fi ṣe kan. Ẹ gbọ́, àwọn yẹn plan, wọ́n ti ń plant gbogbo àwọn ẹ̀mí àwọn sẹ́ríkì wọn káàkiri ilẹ̀ yín. Ẹ̀yin ò rí kankan ṣe, òṣì lẹ́ ń ṣe bí ẹran aṣíwo, orí ìjà lẹ́ ń wà. Àwa ń pèpè fàjọṣepọ̀, ẹ̀ ń ṣe rándan rándan, rédè rédè, játi játi. Àwọn ń sọ̀rọ̀ ẹni tó bá tó bẹ́ẹ̀ kó fèsì mi inú yín, mo tẹ̀ wá ṣe tán. Ẹ wá ń gbá ìran Yorùbá, wá ń gbára wọn, wọ́n ń fòmìnira, wọ́n fi ń gbá òmìnira, wọ́n fi ń gbẹ́ni tó wà nínú òmìnira, wọ́n fi Yorùbá Nation, wọ́n fi ń gbá àwọn tó wà nínú Yorùbá Nation. Wọ́n fi DRY, wọ́n fi ń gbá àwọn tó wà nínú DRY. Wọ́n tó bá yẹ jáde kó wá sọ̀rọ̀, ṣó ò jẹ nínú ẹ̀? Ẹ̀yìn sì Yorùbá ń fi orí ìran ara wọn gbára wọn. Ẹ̀yin ọmọ IYP náà, ẹ ń béèrè fómìnira, ẹ ń fi òmìnira, ẹ fi ń gbára yín, ẹ fi ń lura yín jìbìtì. Ẹ gbowó lọ́wọ́ àwọn èèyàn lọ́kọ́rin. Lẹ́yìn tẹ́ gbowó lọ́wọ́ àwọn èèyàn lọ, ẹ pa àwọn kan pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀, wọ́n jáde, ẹ dà wọ́n nù torí kẹ́ má bàa náwó. Àwọn kan dẹ̀ ń jẹun, wọ́n mu. Ìdìtẹ̀, ìjẹra ẹni lẹ́tẹ̀, ìbára ẹni jà, ìdúnmàkúrú màkúrú mọ́ni, ọ̀rọ̀ ẹ̀gàn, ọ̀rọ̀ ẹ̀yìn. Ìran tó yẹ pé àtakò lẹ́jọ́ ń ṣe fúnra yín, àtakò, àtakò. Ọmọ Ìgbò mọbi tó ń lọ, a rí vice prime minister, a rí deputy prime minister, àwọn make move, wọ́n make move. Ẹ̀yin á máa ní ẹ̀yin ti ṣíwájú wọn. Àyà wa, bàbá wa, wọ́n ti ṣíwájú. Irun tí ìyá wa bá ṣe, ẹnìkan ò lè tẹ́ ẹnìkan. Ibo náà ti gbórúkọ ìyá yín? Ibo náà ti gbórúkọ bàbá yín? Ńgbà tẹ́ pé ẹ unite, kì í ṣe pé àwọn ọmọ Ìgbò náà ń jà, wọ́n pàmò pọ̀ ní nǹkan tó jẹ́ national interest wọn ò fi ṣeré. Ẹ̀yin tó mọ, ẹ̀yin gbọ́ pé kí Uwazuruike kó ṣàtakò Nnamdi Kanu, tàbí kí Nnamdi Kanu nínú ilé tó wà kó wá ṣàtakò Simon Ekpa. Ẹ̀yin lẹ wà ń bí Ìgbòho, bàbá Akíntóyè á ṣàtakò yẹ Onítìrí. Ìgbòho, Sunday Ìgbòho á ṣàtakò yẹ Onítìrí. Ìyá Onítìrí náà jókòó sí wọn. Ẹ wá sọ wá di gbígbágbígbá, ẹ wá ń bára yín jà. Ìjọ wo lẹ́yìn tí ráwọn ọmọ Yíbò káwọn máa ṣàtakò ara wọn? National interest wọn ó wà most important fún wọn. Ẹ wá dára yín sí méjì, ìlú á dá sí méjì, ẹ wá ń bára yín jà, á dẹ̀ ń pèpè fún àjọṣepọ̀. Ẹni bẹ́ẹ̀ kọ́, ẹ ń ṣàtakò, eléyìí á ṣàtakò, tọ̀wọ́n á ṣàtakò, tìbí á ṣépè, tọ̀wọ́n á ṣépè. Apàjẹ́ polóògùn gbòǹ gbọ́dọ̀ máa ṣépè bẹ́ẹ̀ ṣe ń ṣépè yẹn. Àwọn Fúlàní ń tẹ̀lé ọ̀rọ̀ àwọn bàbá ńlá wọn pé àwọn máa lọ tetí, àwọn máa lọ ti ìdàbò etí òkun Ṣẹ̀yìn Adé. Àwọn á fi agbára federal government, àwọn á fi paná yín. Báwọn tó ń gàn ọ̀kadà mọ́ ṣe kó wọn sáàárín nílùú Èkó, nílùú Ìbàdàn, nílùú Ọ̀yọ́, nílùú Ìjẹ̀bú, nílùú Ògùn, nílé Ọ̀tà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí wọ gbogbo Èkìtì, Adó Èkìtì, Ìṣe Èkìtì, Kíníkan Èkìtì, títí wọnú ìlú Ọ̀ṣun. Gbogbo èmi nífẹ̀ẹ́ wọ́n kóra wọn wọbẹ̀. Gbogbo ìlú Ọ̀yọ́ náà wà ńbẹ̀, gbogbo Ìbàràpá náà wà. Àwọn kóra wọn pẹ̀lú àwọn Haúsá, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin tẹ́ ẹ pera yín lọ́lọ́gbọ́n, ẹ̀yin gọ̀lúgọ̀lù ẹ̀dìyẹ gólóbà, kàkà kẹ́ ẹ ló làákàyè, òṣì lẹ́ ń ṣe, ìjà lẹ́ ń jà, àtakò ara yín lẹ́ ń ṣe.
Ìjẹra ẹni lẹ́sẹ̀ àtakò lẹ́ ń ṣe. À ń pè ní sápèjúwe ẹ̀yin gọ̀ǹgọ̀ṣó èdìdà rẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ẹ gbọ́n kankan. Àwọn Fúlàní ń tẹ̀lé ọ̀rọ̀ baba ńlá wọn, ṣẹ́yìn tẹ̀lé ọ̀rọ̀ àwọn baba ńlá yín? Kì í ṣe fẹ́nu ara yín lẹ́ ń ṣe. Ẹ jẹ́ kí n kàn sáré lọ sórí ọ̀rọ̀ Nnamdi Kanu, kí n wá play àwọn nǹkan tó ti ṣe kọjá ká mú wá. Ṣé gbogbo wa kájọ tẹ́tí bẹ̀lẹ̀ ń jẹ́ kájọ wá gbọ́. Facebook and YouTube, I don't have any copyright, please. Release my program, please.
White, hoping that somehow Tinubu will emerge as the president.
Nobody ever believes that Nnamdi Kanu video can be played in the court and the judge that is seated on the case of Nnamdi Kanu becomes emotional. The judge's eyes turn like he's actually crying in the court moment the video of Nnamdi Kanu was actually played. Nobody ever expected it because the prophecies that Nnamdi Kanu have made in time past, the prophecy is finally playing out in the court ruling today. Nobody ever see it coming. They never see it coming. The lawyers of Nnamdi Kanu played the video of Nnamdi Kanu as an evidence about what Nnamdi Kanu had been saying. Moment the poofing that actually took place in Benue, the massacre that took place in Benue, moment it happened, they play out the video of Nnamdi Kanu where he have addressed the issue before that stuff like that will happen in different places in Nigeria, and it finally happened in Benue. Now, the judge is asking Nnamdi Kanu a question: Are you a prophet? Come and see things for yourself.
Ṣé ń gbọ́?
I'll play the full video. You see things the way it goes in the court. So I would like us to stick on this to the end of this video. If you can share the video as you're watching it, just do what to share it. Share to different social media platforms. Let it go viral. And if you can share it, just like the video, like it, give it a thumb up so that it will be recommended for us. Just stay connected.
Facebook and YouTube.
I'm coming back again.
Welcome you back to Lajupom Watch TV,
I don't have bad news for you today.
The home of religious gossip.
And but you should leave the fight for Mohammed.
What was that?
Happening in the Christian world. Join now to make sense with Lajupom.
Before that, a judge they poof over emotionally. He never Nigerian pastors with big churches. And Nnamdi for you to have the car and all of that that took place few days ago, something like 2 days ago, and he saw everything that happened and everything that will happen in the future. That shows that this man is up to something. He is not just someone that the DSS will just bring to court and just allege.
Kí ló ṣẹlẹ̀?
That was what they just said. Now, let me play you the full video for you to see everything the way it goes. Now, see what the court ruling looks like today. And as if that's not enough, you will see where they played out the video of Nnamdi Kanu to the judge in court, and the judge go down emotionally. Just stay connected. If you can share the video, just do what to share it. Share it to the social media platforms. Let it go viral. Let a lot of people get to know what's happening as far as Nnamdi Kanu case is concerned. And if you can share it, just like it. Like it, give it a thumb up. Drop your heart at the comment section for Nnamdi Kanu if you're true lover of Nnamdi Kanu. Now, watch the video that Nnamdi Kanu lawyer played out in court. Moment the judge asked them and granted the permission to actually play it.
Kí ló ṣẹlẹ̀?
Just see things for yourself. The judge go down emotionally in court. It have never happened before. I'm coming back again.
They are forcibly occupying their land and telling them that they cannot do anything about it. A whole presidency in a country openly and brazenly supporting terrorists. All of you watching and listening all over the world, you know that Miyetti Allah is a terrorist organization. You know that. They have killed. They have said that Benue State is theirs for the taking as a spoil of war. All of you are aware of it. You know what they are doing.
Ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́ jẹ́ gbọ́ ohun tí wọ́n.
Ẹ má bínú, nǹkan kan mistake kan wáyé ni. Ìṣẹ́jú kan gbóńdóró. What is going on? Okay. All right. Kí ló ṣẹlẹ̀? Yes. Ẹ̀yin èèyàn wa, ẹ̀ ní bínú pé ó wáyé bẹ́ẹ̀ yẹn. Ẹ wá jẹ́ ká lọ sí orí program yẹn again sí.
Like it, give it a thumb up, drop your heart at the comment section for Nnamdi Kanu if you're true lover of Nnamdi Kanu. Now, watch the video that Nnamdi Kanu lawyer played out in court. Moment the judge asked them and granted the permission to actually play it. Just see things for yourself. The judge go down emotionally in court. It have never happened before. I'm coming back again.
They are forcibly occupying their land and telling them that they cannot do anything about it. A whole presidency in a country openly and brazenly supporting terrorists. All of you watching and listening all over the world, you know that Miyetti Allah is a terrorist organization. You know that. They have killed. They have said that Benue State is theirs for the taking.
Ṣé ń gbọ́?
As a spoil of war. All of you are aware of it. You know what they are doing. Anywhere you have Fulani herdsmen, terrorists for that matter, they tell you, oh, they are pastoralists. They are allowed to do their businesses in the forest. All of you are aware of it. But you kept quiet, hoping that somehow Tinubu will emerge as the president or an Igbo man will come as a president and your family will start enjoying. But In the meantime, you have no more farmlands, you have no more forests, you have nowhere you can call your own home. The same stupidity exhibited by Hausa peasants that enabled Fulani to take Sokoto from them, that enabled Fulani to take Katsina from them, that enabled Fulani to take even Kano from them. Every Hausa land is occupied either by a Fulani emir or a Fulani governor. Some of you don't want to reason, you don't ever, ever learn that the main aim of Fulani is to conquer your land and enslave you. Look at Hausa people today. As I wrote yesterday, they are worse than a discarded tissue paper. They are worth nothing. Only their language is what is relevant in their lives. Everything else is lost. All of you are repeating the exact same mistakes that the Hausas made. That is why they are in trouble. And that is why they can never, ever come out of it. They are all suffering from what I would an advanced version of the Stockholm Syndrome. Can you imagine that these people came into their land and took it over and they cannot do anything about it? Hausa is gone. It took Fulani very many years before they came out of their shell to say we are Fulani. Remember before, many years ago, they said we are Hausa Fulani, we are Hausa Fulani, because that time their subjugation of the Hausa race hasn't been completed. Now they have completed it. Have they not completed it? And what is happening right now? I ask you what is happening now. Fulani have now come out to tell you we are Fulani people. Is that not what they are saying now? They are not telling you we are Fulani. No more Hausa Fulani. What does that tell you? That the Hausa race no longer exists. Do you want the same thing to happen to you?
Question.
Do you want the same thing to happen to your families?
Big question. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, mi ò rí comment. Ṣé nǹkan tí mo ń play yẹn, ṣé ó loud and clear? Ṣé ẹ gbọ́ mi? Torí mi ò rí pé mi ò rí any comment. Tó bá loud and clear lọ́dọ̀ yín, ẹ jẹ́ kí n mọ̀ kí n lè continue. Mufta Pop, ẹ jẹ́ kí n mọ̀. Ìyá wa Rẹ̀mí Ọládòkun, ẹ Ọládòkun Fúnmiláyọ̀, ẹ jẹ́ kí n mọ̀. Ìyá wa Àlàbá Ṣólébọ̀, ẹ jẹ́ kí n mọ̀, ṣó loud and clear nǹkan tí mo ń play yẹn? Ìṣe ń gbọ́ mi? Okay, thank you very much, Mr. Pop. Ẹ ṣé, ẹ já continue lórí ẹ̀ bẹ́ẹ̀.
To your villages? Do you want your towns, let's say Ogbomoso, to be renamed into a Fulani name?
Ṣé ń gbọ́?
Do you want Onitsha to answer a Fulani name? Forget all the nonsense about unity of Nigeria. All they are uniting against is your common interest. Unless you prefer epileptic power supply, unless you prepare to live your whole life without running water, unless you want to live in abject poverty and deprivation, your only alternative is a revolution. Let nobody discourage you. All the countries of the world doing very, very well, they all went through a revolution. You must go through it. If you don't go through it, you can never ever survive.
That is true. True. Òtítọ́.
As a people, Fulani will take you over. As simple as that. This very day, we are making it known to the whole world that the Muslim extremist dictatorship masquerading as a secular democratic government must be demolished. It must be demolished for you to survive. They have to be demolished. If you do not demolish them, your lives will end very, very miserably. I assure you. I assure you. The zoo is on its knees. Everybody knows that the zoo called Nigeria is on its knees. Who doesn't know that? Everybody knows. Nothing is functioning. You are all aware of it. When they say go and register for NIM or whatever NIN or whatever rubbish is called, all of you trooped out without legislation, without any laws. Fulani can control you however they like. Once they announce it, Yoruba newspapers very foolishly and stupidly Them because they want Tinubu as the president.
Thank you.
And you are all dying every blessed day. You are all dying every day. Had you people risen up to say that what is happening in Nigeria is bad, there is no way that Pa Fasoranti's daughter will not be alive today. That is the price you pay for duplicity. That is the price you pay for treachery. That is the price you will continue to pay until you rise up and say enough is enough.
If Enough.
It is up to you to do it. You did it during EndSARS.
You can do it again. Can you imagine Fulani people telling you, if you remove Fulanis from Yoruba forest, imagine Fulani telling you, if you remove them from your ancestral there will be war, and you are panicking.
land,
And you have not asked yourself, why are they not saying the same thing about the East? Why did they not say to Eastern Security Network? Why did they not say to me, if you don't stop evacuating Fulani terrorists from the forest, there will be war? Because they know, they understand psychologically that you don't have what it takes to resist them.
Òtítọ́.
Do you know why Borno State is still alive? Why you still have the Kanuri people in Borno today? Was because they resisted the Fulani centuries ago.
It's true.
You have to go back to history to understand how Nigeria came into existence. Fulani has been expanding from day one, from Senegambia. All the way from Senegambia, they've been expanding, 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 and now they are in Okigwe. All the way from Senegambia, they are now in Okigwe. And you're asking us to somehow fold our hands and keep quiet because of 2023, because one idiot is going to come out to become a president, because of that rubbish, because of that nonsensical notion, we should fold our hands and wait until we are overrun by the Janjaweed from the Sahel. Is that how reasonable people think? Is that how people that wish to survive as a race, is that how they reason? It is very, very shocking that some of you do not understand what the Fulanis have in store for you. Very, very soon it is going to happen. And when it happens, your eyes will clear. And about whom you will see it very clearly. I was warning you in 2014, 2015, 2016. They said he's a warmonger. He's a warmongering. I went to America and I told World Igbo Congress that this war you are avoiding is going to come to your villages. They said, no, it's not going to happen. What is happening today? When Yoruba was supporting this, the dead idiot called Buhari, did I not warn them that this evil you're supporting will consume you? They never listened. They never wanted to listen. IPOB is a terrorist group. You're trying to divide Nigeria. But Miyetti Allah is not. People that you are calling bandits, have you heard anybody come out to say, please, Buhari, since presidency is there defending terrorists in the forest, why don't you proscribe them? No, you cannot proscribe a Fulani group. Never. And all of you, you are supporting evil. When there is the proscribed IPOB, proscribed Indigenous People of Biafra. These are Yoruba journalists writing junk. Every day they keep writing rubbish. But their land is under siege. Their land is under siege, and the Fulani will take it. It don't take time. So I am here today to encourage them that they must stand tall and be very strong, resolute. That is what Fulani does. They control the media.
Love and like, please. Love and like.
All over the world doing their bidding for them. They have that woman at UN trying to lobby the world that everything is okay in the zoo called Nigeria. But you and I know that the zoo is not okay. You and I know the game plan of the Fulani. And what are you doing about it? Nothing. Every day you read, you lament, you complain. Every day you read, you lament. And that's all you do. That is all you do. You read, you lament, you complain, you do nothing about it. Your lives are being taken away from you. Your Are being occupied.
It's true.
Your mothers are being raped. Your daughters are being abducted. And the whole national government, presidency, is supporting such people. And you're telling me that Nigeria is viably sustainable. Is that what you're telling me? That somehow this contraption is sustainable, it is viable. It can never be. Because the more you stay in one Nigeria, the more you are inviting the Fulanis to take over your ancestral lands, take over your villages, and to make life a misery for you.
It's true.
That is the end game. That is the outcome. If you doubt me, go and do a bit of research. Ask yourself, who are the Hausa people? Who are the Nupe people? Who are the Bachama people? All of these people were steamrolled by the Fulani March to the Atlantic Ocean. And now they're in Yoruba land. They're in their forests. They are in their forests. And who is going to drive them away from there? If not the Yoruba youths. Forget about your useless governors. Your elders are very strong. I love Yoruba elders. The way they behave, the way they talk. Very, very strong. They said they support Akeredolu. This is governor from those state. They support him in what he's doing. People must come out to say that enough is enough. When you travel to the north, do you live in the forest in the north?
The Igbo people are in Sabon Gari in Kano. Are they living in
The forest?
Of course, it's Hausa land. Are they living in the forest? They came to the town. They work very hard. They build houses. They build mansions. They develop the entire place. Is that not what they do? What are Fulani people doing in our forest? Nobody can answer that question. They say that they're pastoralists. I want some of you have had your breakfast this morning. Please go to your fridge or go to where you keep your beverages and you will see Peak milk. Peak. Some of us, we are raised on Peak milk. For how many years now? And you keep asking yourself, what is Peak milk? Peak milk is mineral, the same milk that the cows produce in Holland can be produced in the zoo. Tell me the country in the world aspiring to be a member of the UN Security Council where you move cattle from place to place. Are you people well at all? You so-called Nigerians, are you normal in the brain? I'm asking you a simple question. Show me a country that aspires to be in the 21st century, moving cattle from place to place, telling me they're grazing. Which country is that? Please tell me. All of you don't have any shame. When you have people, an entire presidency coming out to defend a very primitive, archaic agricultural practice, then you know you're in very serious mess. You are in one almighty trouble, I'm telling you. People are in a mess. The Holland that you get your Peak milk from, do they move cattle from Rotterdam to Amsterdam?
To Amsterdam.
I'm asking you a simple question.
No.
But they produce the Peak milk that you're drinking every blessed day.
Yes.
Why can't Fulani produce Peak milk in Sokoto? Why can't they produce Carnation milk in Kano? They have the cattle. Before the white man came, did you see any Fulani in your forest? All these people talking rubbish about movement of cattle and movement of... I'm asking you, before Britain came and handed over Nigeria to Fulani, ask your grandfathers, please, or your grandmothers. Ask them. All this nonsense we are hearing today in this so-called one, I want to tell you the dangers of one Nigeria. All this nonsense you're hearing today about one Nigeria, Fulani in our forest, Fulani in our village. Before the white man came, did you see Fulani moving their cattle all over the place?
No.
Did we not have meat to eat? They will answer these questions for you. Because sometimes in Africa, we don't reason very well. The way we reason is disjointed. It is disjointed.
Facebook and YouTube, release my program. I don't have any copyright for this program, please.
To waste all that money arming and equipping this Janjaweed army, Miyetti Allah, to come and conquer you and I? Why don't they open a milk factory somewhere in the north and bring the milk down south? I'm sure Southerners will buy it. After all, Peak milk comes all the way from Holland. Peak milk all the way from Holland. Now you understand it. Because of the way you people reason. Why can't you produce? Is it difficult to produce milk? The same milk that comes out naturally from the udder of the cow. Why can't you put it, can it somewhere, process, pasteurize it, and send it to people to eat, to drink, or to do whatever with? All over the world, that is what is happening. In fact, they produce so much milk in Europe that they throw it, they pour it away. Why can't you do the same thing? A whole president claiming they are in the 21st century are supporting a very primitive practice of moving cattle from place to you.
Is it true?
All of you, you're not ashamed of yourselves. You have no shame. As somebody will say, your shame is shaming me. I'm telling you, you people from the zoo, I'm ashamed of your ignorance and stupidity. You people are hopeless, completely hopeless. One day now, one idiot to come and say, we are intellectuals. And you're moving cattle from Kafanchan to Ahoada. You are intellectuals. You are intellectualizing. You are in the 21st century, you are moving cattle, driving cattle, Nama, from over 300 miles. Claiming Yoruba forest is a place for you to be in. You want to relax, Yoruba forest is your, every Nigerian is free to live anywhere and do their business anywhere, yes. But when an Igbo man tries to sell beer in Kano, you destroy it. You destroy their businesses, you destroy their hotels, but you can come down to the south and live anywhere you like and graze anywhere you like. And you're telling me that is a country, that is one Nigeria for you? Chineke mere unu ebere.
The Fulanis we are talking, they call them the Fulani movement. Our attention has been drawn to a decree credited to one Rotimi Akeredolu, asking Fulani people who have occupied some forests in Ondo State to quit. We are also aware of another incident in Oyo State where an illiterate political talk gave quit notice to Fulani people to leave their territories, which are now their irreversible homes. Are you listening? Fulani are now saying that Yoruba forest is now their irreversible homes. They have now occupied Yoruba land in perpetuity. And I want to let my Yoruba friends understand this. You see, in life, anytime you support evil, evil will come back.
Ṣé ń gbọ́ o?
All of you never knew that IPOB and this Biafra movement was for your liberation. Some of you saw maybe the oil and gas from Biafra land. If they go now, we'll have access to oil and gas. In the process of having your eyes fixated on oil and gas, your forest is gone. Do you understand it? There is nothing more precious in life than freedom. Freedom is very, very important. And I need you to understand this this very morning. Every Yoruba person supporting Fulani, you are setting up yourself to become like the Hausa people. Remember when Hausa was supporting Fulani? We are Hausa Fulani, we are Hausa Fulani. Where are the Hausa people today? I ask you. Where are those Hausa people today? Do you see them anymore? They say we are Hausa Fulani, we are Hausa Fulani. Do you see them again today? Do you see them? I'm asking you. No, because Fulani have completely overwhelmed them. It's called emasculation. Completely emasculated them. Look at what they're doing in the East. In the East, they come to the East, I will tell you, oh, you want to be the president or vice? Yeah. They say, give us land for Ruga. They give them land. I saw Joseph did that Lord Banta. They have taken it over in forever and ever.
Thank you for staying connected, my great and wonderful viewers. You can hear everything that Kanu actually said.
I think our people listening to the great man, Mr. Nnamdi Kanu. I think all of us, we watch the video, and then the background of the video, you see the judge there. I think yesterday or a day before today, this video is playing in the courtroom. Why we Yoruba people or DRY, kí ló dé tá a fi fi àwọn ọmọ wa sílẹ̀? Tí a wá jogún, tá a joyè oyè kẹ́ni coward, ojo ẹnu àní títóbi ló tóbi gbàǹdùgbàǹdù ẹnu ni gbogbo leader yìí ní tán máa máa jà pátá pótópótópótó. Bí philosopher èèyàn bá ti ń sọ̀rọ̀, philosopher ní Kánú, gbogbo ohun tá a ṣe lénìí ló máa padà dìtàn. Èyí táwa náà ń ṣe yìí, ó máa padà dìtàn. Bá a ṣe ń bá yín sòótọ́ ọ̀rọ̀ pé kẹ́ ẹ unite. Ẹsẹ̀ kan lẹgbá fi ń wọgbó, ló fi ń gbagbó lọ́wọ́ onígbó. Ẹsẹ̀ kan nìjòkú fi ń wọ̀dàn, ló fi ń gbọ̀dàn lọ́wọ́ ọlọ́dàn. Ẹsẹ̀ kan làbó fi ń wọnú oko, ló fi ń gboko lọ́wọ́ olóko. Iná ayé yìí ni gbogbo wa wà nígbà tí gbogbo wa unite, tí àjọṣepọ̀ tó wà láàárín wa, tí gbogbo wa jẹ́ òṣùṣù ọwọ̀. Àwọn ọmọ OPC ara wọn pẹ̀lú àwọn Yorùbá Nation. Adájọ́ fún Saliu ní Ìgàngán Pé kó fi orílẹ̀-èdè ilẹ̀ Ìbàràpá sílẹ̀ kó tó tó ọjọ́ 7 ìní. Lọ́jọ́ yẹn lọ́wọ́ wa ń ka ọjọ́, ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọjọ́ kẹrin. Nígbà tó máa di kó máa di àárọ̀ ọjọ́ keje, Sálíù kó gbogbo ẹrù ẹ̀ tilétilé, tọ̀nàtọ̀nà, ó fi Ìbàràpá sílẹ̀. Díẹ̀ níyìí ló fi fi Ìbàràpá sílẹ̀. Ṣé ńgbà tẹ́ ẹ̀ unite yìí tá à ń sọ fún yín pé àjọṣepọ̀ yan Yorùbá ó ṣe kókó láàárín yín, tí ìwọ idiot kan tó ń bọ́ síta tó ní àjọṣepọ̀ ò lè jọ ṣàjọṣepọ̀, nígbà tó yẹ pé ó gba àjọṣepọ̀ tẹ́ ẹ jọ ṣe láàárín ara yín tẹ́lẹ̀, àjọṣepọ̀ tẹ̀lẹ́jọ́ ń ṣe. Ẹ ṣe program papọ̀, a ní ìdígbà, a ní ìdàwó fún help. Gbogbo program tẹ́ ẹ jọ ṣe papọ̀, program ọ̀tẹ̀ ni. Ẹ padà jẹra yín lẹ́sẹ̀, ẹ padà túká ni. Nígbà tá a pè fún Ìgàngán, tọmọ Yorùbá sọ pé kí Sálíù, àwọn dá ọjọ́ 7 fún, tí Sunday Igboho náà dá ọjọ́ 7, bó dẹ̀ jẹ́ ọjọ́ 8, pé kò gbọdọ̀, táwọn bá bá ń bẹ̀, ṣé ó kọ́ ẹrù àbí ò kọ́ ẹrù ẹ̀? Tẹ́ bá gbọ́ kán ṣí tèfètèfè ìjẹ́rú movement ẹ̀ tó happen mọ́. Ẹ gbọ́dọ̀ tí fi ilẹ̀ ọ́sọ́fà àwọn aríran gẹ́gẹ́ bí Wálé Àlí. Ẹ gbọ́dọ̀ tí Nnamdi Kanu tó ń sọ ọ̀rọ̀ yẹn tako gbogbo ọmọ òtún fẹ̀ létí, ó tako gbogbo ọmọ Yorùbá létí ní gbogbo ìgbà tí Nnamdi Kanu ń sọ̀rọ̀ yẹn. A lot of Yorùbá people ló ní pé kán proscribe ẹ̀ as a terrorist, àwọn movement wọn. Ìjẹ́ ṣe the right thing? Òun náà làwa ń sọ fún àtonílé àti àlejò àti èrò ẹ̀yìn, àtọkùnrin àtobìnrin, àtọmọdé àti àgbàlagbà wa ń sìn pé àjọṣepọ̀ la lè fi win ní. Kì í ṣe pé nínú ọ̀rọ̀ tá à ń sọ, a ní pé kí gbogbo wa pátápátá, torí bí a bá gúnyán nínú odó tá a ṣe bẹ̀ nínú ìpẹ́ ẹ̀pẹ́ ní máa yọ ayó. Bọ́kùn bá ń wa mọ́tò tẹ́kọ̀ ló ń gbowó, ẹni tó ń jẹun bì kan ẹ̀ lè ní kó fóúnjẹ yẹn lẹ̀ kó máa bọ̀. Àwọn ọba alẹ́ wa yìí náà tá à ń sọ tó yẹ pé kì í ṣe pé kò wọ́n wọn náà, ṣùgbọ́n nǹkan kan dì wọ́n lọ́wọ́ mú. Wọ́n ní kinní kan bá jájẹ́ nítorí kọ́kọ́rọ́ ẹ̀yìn ẹ̀, nítorí pé wọ́n gbéṣẹ́ lé wọn lọ́wọ́ ní òṣìṣẹ́ local government ni wọ́n. Ṣe rí, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá láti inú ilé ọba, ẹ lè understand nǹkan tí ń sọ yìí. Ìwọ tó bá wá láti inú ilé ọba, tó bá lè jókòó sí ruling house, tẹ́ ẹ bá ń ṣe ìpàdé ńjọ́ tẹ́ ẹ bá fẹ́ select ọba, lẹ máa rí i pé gbogbo àwọn kábíyèsí tá à ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ yìí, brother yín, sister yín ni wọ́n. Kì í ṣe pọ́n ní agbára kankan àfìgbà tó bá di pé kábíyèsí o, tí ìjọba bá ṣe gbé staff office, tí ìjọba ṣe sọ pé ok, approve ẹ o, pé o máa di ọba o. Bí gbogbo aráàlú, bí gbogbo ará gbogbo ìlú bá péjọ tọ́nà àwọn yan ọba, bí ìjọba ò bá tí ì fọwọ́ sí, ọba yẹn ò ṣeé ṣe. Á lọ sọ́fíìsì ọba, ọ̀hún gbé fáìlì sí níwájú. O gbọ́dọ̀ tako àṣà, máa lọ bá ṣọ́ àwọn èèyàn ẹ, máa lọ bá ṣe báyìí, kó lọ bòrìṣà, kó lọ sí mọ́ṣáláṣí, kó lọ sí kinní kan ní gbogbo community ẹ, kó lọ máa lọ bó bá a bójútó nǹkan báyìí báyìí látòrí ẹ̀ pé á dẹ̀ sáyẹ̀nsì pé òun máa ń ṣe nǹkan báyìí. Òun ló fà tó lúwo ìjọ tó lúwo sọ̀rọ̀ tádélékè ẹ̀, tí gómìnà Adélékè kan sọ̀rọ̀ tó náà ìṣẹ̀ṣe òun ò fẹ́ ṣẹ̀ṣe. Nígbà tí yẹn kàn sọ̀rọ̀ lásán, Olúwo yìí lù padà. Àwa oníṣẹ̀ṣe ni wà, àwa ń ṣe ìṣẹ̀ṣe, àwa oníṣẹ̀ṣe ní gbogbo wa. Eégún déwájú ilé o, ṣé bóun lọ́nà gbọ́dọ̀ rí eégún níwájú ilé òun? Eégún déwájú ilé o kọ́ tó o. Kábíyèsí Olúwo orí kan ṣe, nítorí ó ti mọ̀ pé tóun bá ṣe àtakò kan, àwọn kan ṣóun ní àkọ́kọ́ ọba tó ń gbà ṣóun gba akèrè. Ṣé ìlú wo ni wọ́n yọ lẹ́nu ọjọ́ ìṣe kiri àbí Ìrágbìjí ni tó ń yọ ọbọ ẹ̀ dànù, tádélékè lé dànù?
Àwọn ọmọ ìlú ò ṣe fárígá kọ́nọ́bà àwọn ni kí Adeleke, kí ọba yẹn kó jókòó. Ìyẹn la ṣe ń sọ fún yín pé ẹ fa àwọn bàbá yìí lọ́rùn lẹ̀. Orí stool wọn tó ń jókòó tó jẹ́ ti àwọn bàbá wa yẹn, ẹ̀yin ẹ jẹ́ ká protect ẹ̀. Ṣé ẹ àwọn tó ń ṣe kábíyèsí tó ń ṣe yìí, club ni, club. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe ó ní group, tẹ́ ní group, club, club lọ̀rọ̀ wọn. Oníkálukú wọn bíi pé ìjọba tẹ́ ẹ bá wà nínú, tẹ́ ẹ bá ti di bọ̀rọ̀ kìnní kan, bíi pé kéèyàn sọ pé Island Club, Country Club, Tennis Club. Gbogbo àwọn tí mo ń sọ yẹn láàrin Èkó ni. Island Club, Rotary Club, Tennis Club, Country Club àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Club làwọn ọba, bíi pé kéèyàn wà as a group. Gbogbo wọn ló jọ ní transaction tọ́jọ́ ń ṣe ní business transaction. Èyí tó ń lọ farm lọ́yọ̀ọ́, tó lọ ra ilẹ̀ sọ́yọ́ wà. Èyí tó ń lọ farm ní Ìbàràpá ó wà, tó ní farm ní Ìbàràpá. Group of company ni wọ́n. Ẹ ti gbọ́ gbogbo èyí tó ń ṣe láàrin ìlú, kó má jẹ́ pé wọ́n ṣe ní bẹ́lẹ́gùn máa ń jó àwọn débẹ̀ ọ̀nà wọn ṣe kankan, bọ́lọ́yà bá ń ṣọya àwọn débẹ̀ wọn ṣe kankan. Ìwọ̀n tó iṣẹ́ tán fún wọn nìyẹn. Ìyẹn mo ṣe ń sọ pé orí ìjòkó tó ń wà òun ní kẹjá respect. Ìyá Dúkọ̀ oníṣìírí ti tú àṣírí, àṣírí tí ó pamọ́, ìyá yẹn ti tú lórí àwọn ọ̀rọ̀ wọn. Kábíyèsí, ṣé ìlú kan máa ń péjọ láyè kan gba free kan gba òmìnira wọn láì jẹ́ pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan? Bí gbogbo ẹnu gbogbo wọn ò bá tiẹ̀ kò tó, ṣùgbọ́n at least láàárín 100% wọn, at least ẹ tẹ̀ sí ní bíi 20 to 30% èèyàn yín ní follower láàárín ìwọ̀nba àwọn èèyàn yẹn. Ìwọ̀nba 20% yẹn, wọ́n lè pe oríṣiríṣi èèyàn. Ẹ wo Kánú ní court, court náà ti play fídíò yẹn. Kí lẹ̀yin ṣe fún DRY ńgbà tẹ́ ń sọ pé Democratic Republic of the Yorùbá country? Ẹ ti gbà, ẹ ti gbà, ẹ wá gbé àwọn ọmọ tí yín, ẹ gbé wọn pamọ́. Èèyàn ẹ kàn dọ́gbọ́n rán èèyàn kan lọ ṣóńṣó kó lọ wò wọ́n ní kóòtù, kó lọ wò wọ́n. Ẹ gba lọ́ọ̀yà fún wọn. Ẹ wo iye àwọn barrister tó tẹ̀lé Kánú. Odidi country tẹ́ ẹ pè ní Democratic Republic of Yorùbá tí ò sí lọ́ọ̀yà ẹyọ kan ṣo tó lè dúró fún country wa pẹ̀lú Nigerian government, ẹ wá pè wọ́n ní POW. POW tẹ́ ẹ wá fi wọ́n, ẹ fi wọ́n jí Nigerian government pé tẹ́ ẹ bá máa pa wọ́n, kẹ́ ẹ pa wọ́n, tẹ́ ẹ bá máa tú wọ́n lẹ̀, tú wọ́n lẹ̀. Àní bí èèyàn ò bá rí yín sẹ́, Ọlọ́run bá ń wò yín. Àwọn ọmọ Biafra ò lè make statement kan tó jẹ́ pé ohun tí ò dá nípa ẹ̀ wàá dọ̀tá wọn ni, torí gbogbo wọn náà mọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin Yorùbá yìí, ẹ gbọ́ gbogbo ọ̀rọ̀ tí Nnamdi Kanu tó ń sọ nínú forest titi yín, gbogbo inú igbó iná wà. Ẹni tí ó dẹ̀ ẹ ọ ní ẹni tó mọ Ògún ní ọ ní ẹni tó mojú Ògún nípa Bìnírè. Ẹ wò gbà tí gbogbo atẹnuwá tó jọ kò, tí gbogbo á ní àjọ ń lọ sí Ìgàngán, tá a pàṣẹ pé kí Sọ́ọ̀lì kókò nílùú Ìgàngán, ṣókò àbí òkò tó bá jẹ́ àṣẹ yẹn. Ńgbà tí wàhálà tún dé táwọn arábíyàn wá ṣọṣẹ́, àwọn Saheed ọmọ bọ̀tá pẹ̀lú oríṣiríṣi àwọn èèyàn ní Ṣèyí Mákindé ló gbà sínú forest nígbà yẹn tó lọ rúgbó àti Ìgbòho. Ẹ jókòó síbẹ̀ ká máa parí pé ẹ Democratic Republic of Yorùbá, ẹ̀wọ̀n lẹ́ ń kó wọn sí, ẹ̀wọ̀n lẹ́ fẹ́ kọ́ èèyàn wọn sí. Ẹnikẹ́ni tó bá ti lè sọ̀rọ̀, tó bá ti lè against yín, tí ò bá ti sọ nǹkan tó fẹ́ fọ̀ yín tàbí kó gbó yín lẹ́nu, ó ń lọ ẹ̀wọ̀n ni. Ibo la ń bá lọ o? Ibo la ń bá lọ? Àwọn Fúlàní tẹ̀lé ọ̀rọ̀ wọn, ọ̀rọ̀ àwọn baba ńlá wọn, páwọn máa gbá ilẹ̀ Yorùbá mọ́ yín lọ́wọ́. Ọgbọ́n torí kò sí nǹkan méjì, wọ́n ń dọ́gbọ́n láǹtà ara wọn. Wọ́n ti ń gbé gbogbo sẹ́ríkì tí wà ńlẹ̀ Yorùbá, wọ́n ti ń dọ́gbọ́n, wọ́n ti ní Emir of Lagos. Ẹ gbọ́, tó bá yá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ńgbà kan ní gbogbo pápá òkú Agége, Jubril ó ti ja Agége local government chairman rí, Haúsá ni.
Àwòdù ó ti jẹ councillor rí. Ọ̀pọ̀ wọn wà ní House of Assembly. Tí ò bá jẹ́ pé àṣeṣá táwọn ọmọ Yíbò ń ṣe láti máa tó jẹ́ tílétílé túlétúlé tọ́ bòkú lójú pẹ̀lú ọ̀rọ̀ àlùfàǹṣà. Èmi ni Àmúwò Ọ̀dọ̀fin tẹ́lẹ̀ rí, àwọn ló wà ní constituency yẹn láwọn Yíbò. Oṣòdì Sọlẹ̀, àwọn ló wà ń bẹ̀ as a chairman local government and then House of Assembly. Àmúwò Ọ̀dọ̀fin, mo lérò pé àwọn náà ló wà ń bẹ̀. Ọ̀jọ́ local government, ó dà pé àwọn náà ló dìbẹ̀ mú nígbà yẹn lọ́hùn. Sùúrùlérè local government, àwọn Yíbò ló dìbẹ̀ mú kó tó di pé nígbà tí wọ́n tó ń tó wọ́n tó wọ́n ní ẹnìkan kì í tójú oníka mẹ́sàn-án kà. Nígbà tó mẹ́wàá ń kà níwájú àwọn ọmọ Yorùbá ní wàhálà dé. Ẹgbọ́n tí mo sọ yìí ní kíni ní wàhálà dé. A dẹ̀ ń pèpè pé àlàáfíà fún ilẹ̀ Yorùbá, àjọṣepọ̀ ọ̀ràn Yorùbá. Àwọn tó wà lọ́hùn nínú Yorùbá National now ọ̀n tako àjọṣepọ̀. Àwọn gbọ̀ngàn fẹ́ àjọṣepọ̀. Àwọn ló ń tako àjọṣepọ̀. Àwa tá a ní country pé ẹ ti gba country, pé DRY country tá a sọ pé a gbà, tí ò sí kankan nínú èmi àti wọ́ tá a gbé placard ká máa sọ pé Nigerian government, fàwọn ọmọ wa sílẹ̀, orí ilẹ̀ wa la wà. Ẹnikẹ́ni ò gbọdọ̀ débẹ̀, ẹnikẹ́ni ò gbọdọ̀ ṣẹlẹ̀, ẹnikẹ́ni ẹni tàwọn ò gbọdọ̀ ṣẹlẹ̀, tóbi ò gbọdọ̀ ṣẹlẹ̀. Ẹnikẹ́ni tó bá ti ṣe ó ń lẹ̀ wọ́n ní ó ti tako ìjọba ní. Ẹ wá ti sọjọba alẹ́ Yorùbá tẹ́ ẹ ní ẹgbà, ẹ ti sọ di anarchy government, ẹ ti sọ di dictatorship government. Ẹnikẹ́ni ò gbọdọ̀ criticize yín, ẹ gbọdọ̀ gbé láti gbé kó lọ ṣẹ̀wọ̀n ni. Ibo la ń lọ, ẹ̀yin ọmọ Yorùbá? Àjọṣepọ̀ là ń fẹ́, ìṣọ̀kan àti àlàáfíà lẹ̀ wa. Ẹ gbọ́dọ̀ tí Nnamdi Kanu tó sọ. Mo tún ní nǹkan kan bí mo mọ̀ pé ẹni yẹn fẹ́, ó fẹ́ pé kí n play jáde ni. Mo ń bọ̀. Ení ilé ní ìjẹ́ ọmọ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Mo ń bọ̀ o. Mo ń bọ̀, ẹ má bínú. Ṣáàlì kan tí mo ń bọ̀, ẹ má bínú. Èní lè ní ìjẹ́ ọmọ ẹni abẹ lọ́wọ́ ẹ lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Ẹni máa bá wa sọ̀rọ̀ yìí á ní sense tó péjú ni.
And Fulani people don talk say, look, they been wan carry this country, make it become their own. Make dem dey call am say they Fulani too. Na dem get Nigeria. Fulani nationality movement. Na dem attempted to assassinate me o. They wanted to kill me. Na only God help me that day. I tell you, these people say Nigeria na the only country wey belongs to them. They don write am. I have document to show this. I don send am to president. I don send am to police. I don send am to DSS. These people say, look, nothing go stop them because they wanted this revolution in 1800 and they could not achieve it by Othman But now they must take over.
Facebook and YouTube, please release my program, please. I don't have any copyright, please.
That they have the money, they have the power, they have the weapons, and they have everything.
Ṣé ń gbọ́?
So this time they must take over.
Ṣé gbọ́? Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí a tún play lẹ́ẹ̀kan sí fún yín.
And Fulani people don talk say, look, they been wan carry this country, make it become their own. Make dem call am say they Fulani too.
Own.
Na dem get Nigeria. Fulani nationality movement. Na dem attempted to assassinate me o. They wanted to kill me. Na only God help me that day. I tell you, these people say Nigeria na the only country wey belongs to them. They don write am. I have document To show this. I don send am to president, I don send am to police, I don send am to DSS. These people say, look, nothing will stop them because they wanted this revolution in 1800 and they could not achieve it by Othman Dan Fodio. But now they must take over. That they have the money, they have the power, they have the weapons, and they have everything. So this time they must take over.
Thank you very much, Governor Ortom. Ṣẹ́yìn èèyàn wa. Ah, yẹ ti gbọ́rọ̀. Ìjà ní kẹ́ ẹ máa jà. Ẹ ti gbọ́? Àní ìjà ní kẹ́ ẹ máa jà. Ṣé ẹ ponú? Nítorí pé ẹ lójú ojú yín kàǹgbàkàǹgbà. Wọ́n máa ní ojú èèyàn kòǹdòkòǹdò bí ojú màálù. Ojú yín kàǹgbàkàǹgbà bí ojú màálù yẹn. Tẹ́ ẹ ní ẹ máa pera yín lọ́lọ́gbọ́n. Òye kú mọ́ yín nínú. Àbóyè ò kú mọ́ yín nínú. Òye kú mọ́ yín nínú. Ẹ lọ́gbọ́n kankan. Ẹ máa pera yín lónímọ̀. Ẹ nímọ̀ kankan. Amukumọ̀ràwí lọ̀pọ̀ yín. Gbogbo àwọn lídà yín náà, wọ́n sùn, wọ́n dorí kodò. Ọmọ nǹkan tó ń ṣe. Ẹ̀yin sìn, ọmọ nǹkan tó ń ṣe. Brother wa, bí Yorùbá bá Yorùbá shall have total freedom. You must join together and struggle for our freedom. Amen. Ọ̀rọ̀ ló sọ. Ṣé ìta ń pè fún àjọṣepọ̀ táwọn kan jókòó sórí íńtánẹ́ẹ̀tì, táwọn kan já 2,000 or 3,000, tán náà àwọn òjò ṣàṣepọ̀ tó jẹ́ pé ìjà náà ń jà. Ibi tó yẹ pé kí gbogbo ayé kan ti gbọ́rọ̀ wa loud and clear. Orí àwọn ọmọ wa tó wà ní prison yẹn ló yẹ kán ti gbọ́ ọ̀rọ̀ wa loud and clear, kí gbogbo all over the world kan rí. Kí gbogbo ìjẹ́ pé gbogbo ọjọ́ tán bá lọ sí court, kó máa ró kìkìkìkì kẹ́kẹ́ àwọn ọmọ ọlọ́pàá máa tì wọ́n, káwọn náà máa tì wọ́n. Country wa ni o, kíní kan kòkò kan. Kí làwọn leader wa jẹ́ kán ṣe? Ọ̀nẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ débẹ̀. PWO ni wọ́n, kán fi wọ́n sí is coming. Kì í ṣe pé judge ò mọ ohun tó right. Tó bá jẹ́ pé àwa gangan afẹsẹ̀ ara wa dúró lẹ̀ ní gbogbo media DRY pẹ̀lú gbogbo media Yorùbá Nation, kájọ join together, ẹ̀yin lérò pé àwọn ọmọ wa yọ̀ tí ní kò mẹ́, àwọn ti fi wọ́n sílẹ̀. Àná Ọlọ́run á tó àṣírí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń dìran Yorùbá lọ́wọ́ mú, Ọlọ́run ọ̀kọ̀ọ̀kan lọ́mọ ọwọ́ yọ, Ọlọ́run á yọ yín kọ̀ọ̀kan dànù. Ọ̀kọ̀ọ̀kan báyìí lọ́mọ yọ. Ìwọ tó dẹ̀ ń gbè lẹ́yìn wọn tó mọ nǹkan kan, tó fẹ́ máa ṣépè fún Wálé, tó bá ti ṣépè fún mi, èpè tó ṣẹ́ fún mi, Ọlọ́run Olódùmarè á bá mi ṣépè fún ẹ gẹ́gẹ́ bó ṣe ṣépè fún mi. Tó bá gbọ́ mi yé, Ọlọ́run á bá mi gbọ́ ẹ yé. Ìṣobìnrin ìṣọkùnrin nínú yín ló bá gbé mi ṣépè, ó pè mí lọ́dàlẹ̀ ni, ó fẹ́ nu àbùkù kàn mí ni, ó fẹ́ nu ẹ̀gbin kàn mí ni, bọ́lọ́run ṣe máa bá mi ṣe fún ẹ nìyẹn. Mo ti fà yín sí kóòtù Olódùmarè tó jù mí, tó ju gbogbo ayé òun àrùn lọ. Ìdí èyí, mi ò lè wá kú kan kì í jogún ilé ìyá ẹ. Ẹnikẹ́ni má lọ jókòó sẹ́yìn odi tàbí nǹkan kan. Tẹ́ ẹ bá ní ilẹ̀ ń ṣe olórí akọgun, ẹ̀ ń ṣe kankan, tẹ́ ẹ bá sì lè bára yín ṣe pọ̀, kéyìí tó lè pèrò kó jáde nínú yín. Tó bá jẹ́ nítorí pé kó lè jẹ́ ọ̀la lórí akọgun, torí owó tó bá ti ń wá, kí wọ́n lè máa náwó, kó lè wà ní díẹ̀, kó lè ṣe, kó lè mọ̀ tán dẹ̀ ti ń gbówó fún yín. Bọ́lá Tinubu ló rán yín iṣẹ́, òun ló rán yín níṣẹ́. Gbogbo iṣẹ́ tẹ́ ń jẹ́, tẹ́ fi ń di ọmọ Yorùbá lọ́wọ́ mú, Bọ́lá Tinubu ló rán yín iṣẹ́. Ọlọ́run á mú yín, Ọlọ́run á tú àṣírí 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 yín, Olódùmarè á tú àṣírí yín, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá á tú àṣírí yín. Ó ṣe máa rí nìyẹn pẹ̀lú àṣẹ ọ̀tọ̀ Ọlọ́run tó ń jẹ́ Olódùmarè Olúwa wa, àmín. A ti wà lórí ìkànnì báyìí. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ pè, +44 77354 +44 7354 207974, +44 7354 207974. À ń retí ìpè yín, á dára fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ̀yin èèyàn wa, bó ṣe lè wù kó rí, Ọlọ́run ọba ló máa ń gba ẹrú ẹ̀ tó máa ń gbẹrú ẹ̀ là. Bó tilẹ̀ wù kí ẹkún pẹ́ lálẹ́ tó, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Ebi kì í pa ìtalẹ̀ lọ́sàn-án, tó bá pẹ́ títí, bó bá dalẹ́, á dolóúnjẹ. Gbogbo ẹ̀yin ọmọ òòtù fẹ̀, Ọlọ́run á gba total freedom fún wa. Iṣẹ́ obìnrin, ìṣọkùnrin ló bá lídìí wa, Ọlọ́run á kó sí wọn nínú, á jẹ́ kí gbogbo wọn lè jọ ṣàṣepọ̀ ká bàa lè délẹ̀ lérí. Mo ń fi àkókò yìí dágbére fún onílé àti àlejò wa. Wọ́n ní nítorí pé ire lójú òun ń rí, ó ní ojú àṣà kan kì í ríbi, wọ́n ní bẹ́ẹ̀ ni tàwòdì kì í rọ̀ràn. Ojú èmi àtiwọ kò ní ríbi láyé. A ní ṣìrìn o, a ní pàdé àgbákò o. Ẹni aláyẹrin ayé kan ò ní gbà ṣe wá ṣe o, ẹgbà ayé kankan ò ní gbà rí ọwọ́ wa dànù. Àti mi àtẹ̀yẹwọ́ àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ire Ọlọ́run, àánú Ọlọ́run, ògo Ọlọ́run kò ní fẹ́ nìkankan wá sílẹ̀. Ẹ bá mi share program yìí, Facebook and YouTube. I don't have any copyright for the program, for the some clips I play on my program today. Please release my program. Thank you very much. Mo kí gbogbo yín, gbogbo ẹni tí ò tí subscribe sórí Wálé Ẹ̀lẹ́, subscribe. Àjọṣepọ̀ àlàáfíà ilẹ̀ Yorùbá ó ṣe kókó, ó ṣe pàtàkì láàárín àwọn ọmọ òtùfẹ́. Á dára fún gbogbo wa. Ojú ò ní pọ́n mi o, ojú ò ní pọ́n yín o, mi ò ní wá yín tì o. Àwọn agbéniṣubú, àwọn aponimọ́rẹ̀ mẹ́rọ̀fọ̀ mọ́ omi lójú àlá, lójú oorun, iná Ọlọ́run á jó gbogbo agbára ẹ̀mí òkùnkùn pa. Mo fàkókò ìdágbére fún yín pé Wálé Àlè TV, ó dàárọ̀ o,